Nìkan ló yé. Mo máa yé mi tàn wá o bàbá, jọ̀wọ́ rántí mi sí rere. Ṣé wọ́n ló mọ̀ gbà òwúrọ̀? Ṣé wọ́n ló mọ̀ gbà ọ̀sán? Àti ìgbà alẹ́ mi, tìrẹ ni, tìrẹ ní ṣe. Gbogbogbòkègbodò mi àti kí n lè jẹ́ ènìyàn, ìwọ nìkan ló yẹ. Jọ̀wọ́ má ṣe ká mi sílẹ̀ o, mo máa yé mi tàn ẹ́ wá. Tí ó dá mi, tó dá mi o, má dá mi fún yà jẹ. Ọ̀run máa gbọ́. Rántí mi o bàbá. Rántí mi o, rántí mi o.
Àbí kí ni gbogbo wàhálà báyìí? Ah!
Ṣé kò tún gbé kọ́ náà ni?
Kò gbé kọ́ ọ, kò gbé kọ́ ọ látàwọn mo ti ń pè kò gbé kọ́ ọ.
Jọ fún mi script
Ṣé wọn ò lè kí n ṣe báyìí tẹ́lẹ̀ o?
Ṣé wàá sú mi báyìí o?
Gbogbo nǹkan báyìí ló máa ń ṣe mí. Kẹ́ pé yan sóko kó bẹ̀rẹ̀ sí ni máa ràn wá. Nonsense ni now.
Ṣé sú mi o?
ẹ̀dùn náà ẹ̀rí kan tí mò ń rí o.
Kí ni?
Ṣé wọ́n ti pè ní dẹ̀wọ̀n àṣà? Ṣé lẹ́wọ̀n aṣọ ìgbé a máa achieve schedule wa lẹ́nu ìṣá?
Kò tiẹ̀ yé mi, I no understand, kò yé mi rárá, màá tún máa pè é.
Èé, torí Ọlọ́run. Ṣé irú ọjọ́ ìní ló yẹ kí mọ́tò ìtakú báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Mo dẹ̀ ń kánjú lọ location. Ah! Mo dẹ̀ lè yàn pé AK tí ò dáyàn náà látàárọ̀, ibo mo fẹ́ fọwọ́ kàn báyìí? Ah! Mr. AK, AK kò dá nǹkan tẹ́ ṣe fún mi yìí náà. Mo dẹ̀ sọ fún yín pé mò ń lọ sí location, ó wà very important. Èmi náà ń dúró de, wọ́n ti fẹ́ pè mí pa látàárọ̀. For over 4 hours or 5 hours gan sef.
Ẹ má bínú.
Kò gbé kọ́ ọ, she no pick. Kò gbé kọ́ mi.
PM, àǹtí ń pè yín.
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Àǹtí ń pè ẹ́ ní kí ló ṣẹlẹ̀?
Ṣé mi lè béèrè pé kí ló ṣẹlẹ̀ ni? Òun nìkan tí mò ń bá fa ń bí o, ẹ má gbé tí yín dé, kí ló ṣẹlẹ̀?
Ṣé kí ló fẹ́ mọ́ pé ẹ ní kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà.
Ṣé lè sọ lójú wọn? Ok, ẹ má worry.
Wọ́n máa tó ṣẹlẹ̀, mò ń bọ̀, ó yẹ.
Ẹ má worry, ẹ má wà ó, àǹtí tó pẹ́ wà.
PM, tẹ́ bá ń bọ̀, ẹ má gbàgbé owó oúnjẹ.
Kí ló wí?
Owó oúnjẹ sir.
Èmi ni mo ní kó pè ẹ́ wá. But PM, kí ni gbogbo rubbish yẹn náà? Ẹ́ odindi èmi star actress, mo ti dé location yìí látàárọ̀. Tí màmá dúró de ọkọ mi, kí lẹ fẹ́ sọ ṣẹ́ ìdànù?
Àǹtí ẹ má bínú. Láti àárọ̀ lèmi náà ti ń pè, nọ́mbà ò connect. Ẹ lè máa wo iṣẹ́ wọn ṣe irú èèyàn báyẹn. I'm very sure pé ó ní challenges díẹ̀ in no time ó máa bí mi.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú challenges tí ò bá ní. Nǹkan tí mo kàn mọ̀ ní pé ṣé o mọ̀ pé 2 days péré ni mo ní fún yín. So tó bá dẹ̀ ti di 3 p.m. lọ́la, máa kúrò ní location yìí. Bóyá ẹ parí iṣẹ́ o, àbẹ́ ẹ parí iṣẹ́ o, tẹ́ ẹ bá ti parí iṣẹ́ mi, máa gbé continuity yín lọ ni.
Ẹ ṣe rí customer kan ló dúró sí mi lọ́rùn báyìí pé mọ́tò òun àfi kí n ṣe, tí n bá ti ṣe mi ò gbúdọ̀ kúrò ní ṣọ́ọ̀bù. Pàṣẹ owó lágbára gan, Ládìpọ̀ ni mo wà lọ. Bẹ́ẹ̀ ṣe ń pè mí ẹ, Ládìpọ̀ mo wà. Ẹ wo bójú ń ṣe rọ̀, ó dọ̀ yẹn ti pọ̀ jù.
Ee, kí la fẹ́ ṣe báyìí? Kí lè tẹ̀sí wá ń bí báyìí? Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi wò ó.
Ẹ kí ni nǹkan tó ṣe? Kí ló ṣe?
Kò yé mi náà, ó kàn déédéé paná ni.
Ẹ start ẹ, kò start.
Kò start.
Ẹ tún lọ start ẹ kí n gbọ́.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi ṣe é ní tètè bá lè ṣe bá mi.
Ẹ start ẹ kí n kàn gbọ́ sound ẹ.
Ah, PM ti pè mí pa. Hello.
Ẹ ṣe wà, ibo ló wà náà?
Ah, ẹ wo PM, ẹ ní bínú sí mi ni o.
Ṣé wà kí ló tó ń ṣe báyìí? Gbogbo àwọn tó fẹ́ bá ṣiṣẹ́ tí ń dúró díẹ̀ látàárọ̀, wọ́n ti ń bínú o.
Kò ń ṣe fault èmi náà. A ní mọ́tò mi takú sọ́nà ní látàárọ̀ for over 5 hours nísìnyí.
Ah, ṣé wà jọ nítorí Ọlọ́run wo everybody tó fẹ́ bá ṣiṣẹ́ wọ́n ti ń dúró díẹ̀. Wọ́n dẹ̀ ti ń bínú.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ everybody tó ń dúró dè mí kó má bínú, mi ní pẹ́ débẹ̀. Kó má ti bá mi check ẹ̀ tán rí ṣe. Máa gbé cab, máa máa bọ̀ on location, ẹ jọ̀ọ́.
Ah, ó mọ tó ṣẹlẹ̀, cab yẹn náà ló máa bí bóyá kó gbé cab kó fi mọ́tò ẹlẹ̀ kó máa bọ̀.
Máa gbé cab, ẹ má worry, máa ṣàpè yín tó bá ṣe máa jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ní sùúrù díẹ̀ sí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ok, màá máa retí ẹ̀ jọ. Máa dúró díẹ̀ ń tà mí lọ sẹ́ni wẹ̀ máa dúró.
Ẹ ṣé. Mo fẹ́ ṣe báyìí. Ẹ wo, Bínú, ẹ jẹ́ kí n start ẹ̀ sìn. Thank you so much. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. In fact, mọ́tò mi ṣì wà lójú ọ̀nà báyìí pẹ̀lú mechanic. Ẹ rí i pé cab mo gbé débí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Actually mo understand ẹ. Èmi náà ti gbẹ̀rí ẹ̀ jẹ́ pé kì í ṣòro ọmọ bẹ́ẹ̀.
Ah, ẹ ṣé.
Ṣó jẹ́ àwọlé ká lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe ń sìn, ṣó ti gbọ́?
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ má bínú.
Bóyá ah ní pẹ́. Ah, jẹ́ bẹ́ẹ̀ gbé báàgì mọ́ rẹ̀.
Ah, ẹ ṣé.
Make up, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró, ẹ jọ̀ọ́. Ẹ ká sọ, ẹ má bínú pé mo dá yín dúró, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mọ́tò mi ló break down. Director, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́.
O ní ẹni oṣù kankan. Bí ẹ̀mú ti ṣàlàyé fún mi pé o kì í ṣọmọ bẹ́ẹ̀, ń pé o kì í pẹ́ dé location.
Bẹ́ẹ̀ni.
O ṣàwọn òkè ṣá.
Ah, mo ń try tí mo tiẹ̀ ti wà ń bí báyìí, mo ti better.
Ṣé kò sí nǹkan kan?
Ẹ má worry sí mi, mo wà ẹ jọ̀ọ́.
Alright, ṣe ṣe.
Tí ò bá ní wà òkè nǹkan. Ẹ tí ò bá ní wà òkè nǹkan. Ìwọ girl yóò máa bàjẹ́ o. Ó bàjẹ́ gan ni o. Gbàjáre, èmi star actress tí gbogbo ayé fẹ́ rí. Mo ti jí dé location yìí látàárọ̀. Ìwọ ṣẹ̀ṣẹ̀ wá ń kó ṣí àti ránu ẹsẹ̀ bọ̀ ní táìmù yìí. Àrífín.
Ah, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, kò ń ṣẹ̀bi tèmi náà.
Ẹ̀mọ tó ṣẹlẹ̀, ó ti dé, ó ti dé nìyẹn, jọ tó lọ, ẹ ká fẹ́ jókòó lẹ̀. Ẹ̀yin make up, kí lẹ̀ ṣe náà?
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Kí ló dé? Torí à ń sọ̀rọ̀ sí i, wọ́n ń cover ẹ̀, wọ́n tún bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Wọ́n bẹ̀bẹ̀, wọ́n ní òun kì í ṣọmọ bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe àwọn PM tí wọ́n mọṣẹ́ wọn níṣẹ́ àti director, wọ́n ti fẹ̀yàn mí replace ẹ̀ náà.
Ah, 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 àǹtí mi ń ṣèyàn bẹ́ẹ̀. Mọ́tò mi break up sójú títì ní. In fact, mechanic mi ṣì wà pẹ̀lú ẹ̀ báyìí.
Gbẹ́nu òṣì ẹ sọ̀hún, gbẹ́nu òṣì sọ̀hún. Tẹ́ bá ti ṣòṣì lọ, tẹ́ ti ṣe ránu lọ, ẹ wá dé, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ story. Ẹ́ ta ló mọ̀ bóyá lé ọkùnrin gan ló sùn mọ́jú? Mo bá yín sọ̀rọ̀, kí ló há yín lẹ́nu?
Ẹ má bínú ma.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ti fẹ́ lè ga yín. Kí ló ń ṣe yín gan-an? Ṣé torí ẹ ti pè mí sí location yìí mo ti wá? Ẹ jẹ́ ẹ mo lè kúrò location yìí, ẹ mọ̀ mí o.
Àǹtí ẹ ní sùúrù.
Ẹ mọ̀ mí o. Ẹ rí ẹ calls tí mo ti make níbí báyìí lẹ́nu.
Ẹ má.
Sọ́rí, ìwọ ń tiẹ̀. Láyé láyé ẹ. Láyé ẹ ni mo sọ. Tó bá tún bá mi dánrù rubbish wò, màá make sure pé òfin industry ó fi pìtàn. Ó yẹ PA.
Àti fóònù yín ring lẹ́ẹ̀kan.
Wo, má worry.
Ṣé kí n
Ibi táyé dojúkọ yìí lágbára.
Má fi kẹ́ má.
Ibi táyé dojúkọ yìí lágbára.
Ọ̀ má bínú, má bínú sí mi. Ó ṣàmọ̀rọ̀ ṣẹ́ wa yìí. Kò ń sí time. Kò mi fi ṣègbéraga ayé ní mi rí. Bá ń sọ fọ́mọ mi pé màá yọjú sí i. Ṣé o ti gbọ́? Bá ń sọ fún bébí mi pé màá yọjú sí i.
Àǹtí Ṣaléwá. Àǹtí Ṣaléwá. Ah.
Wo, má bínú ọ̀rẹ́ mi, jọ jẹ́ ń sáré jẹ́ ń pè é padà.
Ah. Ah.
Má bínú, má bínú.
Àǹtí Ṣaléwá yìí tí change ni.
Ó ṣàrí pé mo wà on call.
Ẹ má bínú. But á ti tó bí 15 minutes tí mo ti sọ fún yín pé kẹ́ change. Everybody ti set. Ibi tá a ti fẹ́ ya aṣẹ́ gan wọ́n ti set, ẹ̀yin là ń dúró dè.
Ìgbà yẹn wá ń kọ́. Ẹni tó pẹ́ dé location, kí lẹ rí ṣe sí? Ẹ́ o dé bí ń sì o wá ń larí mọ́lẹ̀ fún mi.
Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé kí ni kí n change sí?
Scene 14 la fẹ́ yà.
Máa lọ, n bá ṣe tán màá join ni.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ ṣáà rí pa tí ń lose the daylight.
A ní kó máa lọ. Lọ́lá. Lọ́lá, etí ń dùn ẹni. Ah! Kí ló dé, etí ń dùn ẹni, òun gbàgbọ́ ya ni.
Ẹ má bínú mà, mo ti kó àwọn earring yẹn.
Wo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ sí, ṣé pẹ̀lú orí pípé ni o. Mo fẹ́ kó lọ bá mi yọ girl yẹn wò, ọmọọṣẹ́ wa yẹn. Mo fẹ́ kó lọ jọ wò, kó wo nǹkan tó fẹ́ wọ̀. Ṣó mọ̀ pé ìmú rẹ̀ ò gbọdọ̀ lé ju tèmi lọ?
Kò possible àǹtí, kò possible.
Ṣó mọ̀? Jẹ́ kó rí ẹ pé o, má yẹ kó ká ẹ o. Ẹ́ Alpha,
Nǹkan tí gẹ̀ yẹn ó pè tán ni o.
ó pè tán. Yé!
Nǹkan tó wọ̀ ò dẹrùn.
Mo gbé. Kí ló pè?
Ẹgbẹ́ mi mọ orúkọ designer, but nǹkan tó wọ̀ ju nǹkan tẹ́.
Ẹ̀ẹ́. Anyway, Kò sí nǹkan tó lè pè. Ṣó ṣàkó àwọn designer Gucci yẹn ṣoko wá.
Mo kó mi wọ́n ti kó bàtà.
Yé!
Mo fẹ́ sọ.
Ọmọ yìí ti bà tèmi jẹ́. O ò ṣe kí ni?
Ẹ wo nǹkan mi.
Wàá wọ nǹkan mi láyé ẹ̀. O sọ ń sìn olóòpè tán. Ṣé kẹ́mi wọ̀ ń sìn kí n wọ̀ láàbọ̀? Mo máa ṣe mistake o. Àtìgbà tí mo ti gbà ẹ̀ ni mo wọ́n pé mo ti ní problem.
Ẹ jẹ́ káṣọ white sí bàtà white máa.
Ó ti màrà. Wàá kọ́ aṣọ white sí bàtà white. Kí ló dé?
Ẹ má bínú àti.
Ọ̀rẹ́ wà lórí ìwọ ọmọ yìí.
Ọ̀rọ̀ ayé mi, ìwọ nìkan ló yé.
Kí ni bùtù yẹn ò ṣí dáadáa látẹ̀?
Mo máa yé mi tán wá o bàbá, jọ̀wọ́ rántí mi sí rere. Ṣé wọ́n ló mọ̀ gbà òwúrọ̀? Ṣé wọ́n ló mọ̀ gbà ọ̀sán?
Wow.
Àti ìgbà alẹ́ mi, tìrẹ ni, tìrẹ ní ṣe.
Oh my God. I'm sorry, ẹ má bínú pé mo ń pariwo. I'm a big fan.
Gbogbo
Tayo is my name.
Nice to meet you.
Good to see you too. Ah, you look more beautiful than on the screen.
Really?
Yes. I'm sorry, can I have your number, please? Like I said earlier, I'm a big fan. I mean no harm. I understand. Being celebrity, ó máa ń hard kẹ́ tó lè fún yàn ní nọ́mbà yẹn, but tẹ́ bá wò mí ṣe inú mi máa dùn gan. I mean no harm. Wow. Thank you so much. I'll give you a call.
All right.
Be good. Bye-bye.
All right, thank you.
Yeah, bye. Ah, Táyọ̀, ẹ̀ṣẹ̀ ni tó bá fẹ́ ọmọ yìí.
Fún mi lónìí, bó ti súre fáwọn tí ṣáájú.
Ah, hello ma, ẹ káàsán.
Báwo ni ilé tó pè mí, kí ló ń bọ̀?
Kò sí problem ma, mo kàn fẹ́ sọ fún yín pé ẹ máa níṣẹ́ pẹ̀lú wa on the 22nd of this month.
22nd. Ah, ṣé date yẹn wà ńlẹ̀ ṣá? Anyway, màá ní kí PA mi bẹ́ẹ̀ check date yẹn. Kí ni mo fẹ́ bẹ́ẹ̀ ṣe? Kí ni role tí mo fẹ́ play?
Manager company kan ni, bẹ̀rẹ̀ ọmọ CEO company yẹn wà fẹ́ fẹ́ yín, so that's the role ma.
Okay. How many scenes?
Lead role ẹ fẹ́ play.
Lead role. Ọ̀ ṣé lè sanwó mi ṣá? Torí ẹ̀yin people yìí ẹ máa fẹ́ nǹkan tó dáa, ẹ̀ dẹ̀ ní lè sanwó. Ìwé yín toró jẹ́wọ́ ṣá bóyá kẹ́ lọ san 350.
Ah, àǹtí mi, ẹ má ṣe bẹ́ẹ̀, 350 pọ̀. Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n yọ 50K orí ẹ̀ kúrò kí n san 300 fún yín.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ náà lẹ máa máa bẹ̀ ẹ̀yin oníṣòro yìí. Ẹ fẹ́ nǹkan tó dáa, ẹ̀ dẹ̀ ní lè sanwó nǹkan gidi. Ó ṣeé ṣe lẹ́ lọ pèèyàn mi kó wá ṣe role yẹn. Anyway, account details mi ṣáà wà lọ́wọ́ ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni, ó ṣì wà lọ́wọ́ mi, ó ṣì wà lọ́wọ́ mi.
Ṣáà lọ sanwó. Mo fẹ́ bẹ̀rẹ̀, ṣé kìí ṣe pé èmi àtọmọ òṣìṣẹ́ wa yẹn la jọ fẹ́ wà lórí set ṣá?
Ah, not at all ma, not at all.
Are you sure?
Mo wà very sure ma, kò sí yẹn.
All right then, send script sí mi so that màá lè go through it.
Okay, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé tí bá ti send the script yín, máa jẹ́ kẹ́ mọ̀, màá dẹ̀ forward payment yín náà.
Okay, all right. Oh, mo ìtútù pè mí. Hello?
Seriously, baby. The only blessing I can count this year is you.
Really?
Yeah.
How?
Okay. Take a look at this. The first day I met you, I was awarded for a new contract. That same day.
Come on, Tayo. Èmi kọ́ Ọlọ́run ni.
I know. But trust me, you're a lucky girl. That's what I'm saying. Don't you know?
Thank you so much, darling.
And that's why I call you Iyọ̀
I'm happy I have you too. I love you so much.
I'm happy too. I love you more than you do.
Oh my goodness. See my favorite actress.
Seriously.
Hi. Hi. You are okay?
Ah, sister, a máa ń gbádùn movie yìí gan ni, ẹ múra sí i.
But you're such a romantic and passionate actress.
Yeah.
Àwọn náà yẹn gan.
Ó tún ní movie kan tó ṣe nígbà kan, Atófarati.
Tó ṣe kọ́pà.
O ti get ẹ̀, ó mọ̀yàn.
Oh my God, ẹ try.
You killed that character, seriously.
Please, can we take a picture with you, please?
Of course, why not? Feel free.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá wa snap, ẹ jọ̀ọ́.
Wọ́n ní kẹ́ ṣe yà wá ní picture.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ take picture fún wa.
Wọ́n náà fẹ́ bẹ̀ ya picture.
Yeah. Take it off. Thank you.
Okay.
Emma.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bold. Ẹ kó tóbi díẹ̀, ẹ jọ̀ọ́.
Sorry?
Kó bold, kó bold.
I can. Portrait.
Okay, portrait.
Yeah.
Ẹyọ kan sí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹyọ kan, ẹyọ kan. Ẹ má bínú.
Mo ti ya mẹ́rin sí.
Mẹ́rin, ẹ ṣe.
Ah, thank you, ẹ ṣé.
Ẹ ṣe gan.
Aunty, nice day.
Sister, ẹ kò ṣe, we need more of it o, ẹ
All right. Thank you so
Oh my God.
ṣe gan.
much. All right. Baby. My fans are the best in the world.
Yeah, I can see.
Àtẹ́wọ́ mo bàlá, mi ò mẹ́ni tó kọ́. Àtẹ́wáyé mo bàbàlà, mi mẹ́ni tó kọ́. Bá ti mọ̀ pé báyìí láyé tí lè tó. Èmi kì í bá ti múra sí
Baby. Tayo. Tayo.
Bọ̀ kí ló dé tó ń pè mí bíi pé mo dákú náà? Mo ń gbọ́ ẹ. Ó lè ń pariwo Táyọ̀, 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 Táyọ̀.
I'm sorry. Mo kàn notice ni pé ojú ẹ̀ le látàárọ̀ tá ti kúrò ní eatery. Ó tún mọ́jú sí mi nsìn. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Is everything okay?
Ẹ̀ but kí ló ṣe? Kí ló máa ń ṣe èèyàn náà tó yẹ pé ẹ máa gẹ́ṣin ní kẹ́ṣẹ́ báyẹn, ẹ tún máa sọ pé ó ń tàpá?
Kò yé mi nǹkan tó ń sọ. Kí ló ṣẹlẹ̀?
Okay, fine. Tó bá yẹ pé seriously, gbogbo ṣé mo wà okay, ṣé mo wà okay tó ń béèrè lọ́mi tí mo sọ fún ẹ pé mo wà okay, I'm not okay at all. Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ ní tree yẹn ni?
Eatery. Kí ló ṣẹlẹ̀?
Baby, àwọn fans ẹ wọ́n fún mi ní phone pé kí n máa snap ìwọ àti àwọn. Does that make any sense to you? Yes, that's an insult to my personality.
Ah.
Yes.
Wait.
You keep saying ha ha ha. I don't get. It's not funny.
Tayo, ní sùúrù. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tínú ẹ ò fi dùn? Ah, come on, baby. Ìyẹn ò ní meaning now. Àjọ jáde, àwọn fans mi rí mi. Wọ́n fẹ́ ya picture pẹ̀lú mi. Ìwọ nìkan ló wà níbẹ̀ tó lè yà wá. Wọ́n dẹ̀ ní kó take pictures. Kò sí big deal ní.
Did you just say ìyẹn ò ní meaning now? What do you mean by that? Like your husband to be. So anytime tá bá ti jáde sin, anybody come máa fún mi ní phone pé kí n máa.
Baby, it's a normal thing.
No, ah, ṣé tó ṣé ní fọ́tò ní mi ni? I don't get.
But, okay.
See, tó bá yẹ pé lójú tiẹ̀ kò jẹ́ nǹkan kan, to me, it's very very wrong. Like, it's very very wrong, okay? And I think I have to make you understand now.
Okay.
Ó ti tó time tá a máa ní láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe yìí.
Kò yé mi. Okay, what do you mean?
Okay, tí o bá yẹ màá láyé ẹ. What I'm saying is you need to quit. I'm tired of this job. You need to quit.
Wait, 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 wait. Tayo, quit what exactly? O ní láti explain fún mi dáadáa. Quit what?
Iṣẹ́ tíátà tó ń ṣe.
Tayo, see, o ní láti calm down. Jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ́ kó yéra wa dáadáa, ká sọ dáadáa. Career mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
No, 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 kò kí n ṣe career èmi gangan ni career. Yes. Because èmi àti ẹ lájọ máa fẹ́ra wá sílé, lájọ máa gbé pẹ́pẹ́pẹ́, tájọ máa bímọ fúnra wa. I am your real career. Ṣó yẹ ṣá máa miss ẹ papọ̀? Ṣé bí torí owó ló ṣe ń ṣe? Don't worry, I will give you everything, like everything you want in this world, I'll give you.
No, you're mixing it.
I'm not missing it.
Kò ń ṣe torí owó. I'm not doing this for money. This is my passion.
Oh, really?
Passion. And besides, Tayo, ìdí iṣẹ́ yìí ni mò ń ṣe tó fi rí mi now, tó ló like me, tó dẹ̀ fẹ́ fẹ́ mi. So why are you talking like this?
Tí Ọlọ́run bá fẹ́ kí èèyàn méjì pàdé, bákan lọ́lọ́run ṣe máa plan ẹ̀. Ó lè jẹ́ torí pé Ọlọ́run fẹ́ kí n pàdé ẹ̀ Ló ṣe ń ṣiṣẹ́ tíátà tó ń ṣe. And since tèmi rẹ̀ ti pàdé ẹ̀, o máa ní láti filẹ̀. And see, let me tell you something. You need to take one, your husband to be,
Tayo,
or your job. I can't even call it job.
don't make
Yes, and I mean it. Okay?
Come on, you can't be selfish like this.
What did you mean? Do I look like I'm joking? Like reaction mi tí mo ṣe ń sọ̀rọ̀, ó jọ pé ni mi ń bẹ́ ṣe or something I don't get. Ṣó jọ pé ni mò ń ṣe ni? Nǹkan tí mi ń sọ yìí, like, ó fìlẹ̀ pé ó ń dùn mí àbí?
Jẹ́ ká jọ sọ.
Kájọ sọ báwo? Mo ń gbọ́ ẹ̀ náà, mo ń wo bí tó like mo ní láti ẹ̀hún náà ni mi ń sọ náà, mo fẹ́ gbọ́ bá ṣe máa sọ tó máa yé mi now.
Kò ń ṣe wà ta lè.
Fún mi lónìí,
That's what I'm saying now.
Tayo.
bó ti súre fáwọn tí ṣáájú, gbóhùn àdúrà mi, jọ̀wọ́ bàbá.
Tayo.
Ṣe ni mo gbójú mi sókè tí mo ń gbàdúrà, yóò ti dùn tó kò gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Àtẹ́wọ́ mo bàlá, mi ò mẹ́ni tó
Bísọ́lá, olórí burúkú má ṣàǹfààní gidi ni ẹ o. Ṣọmọ ṣá.
Please cut, sorry, cut, sorry. Ah, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, kò sí èpè nínú nǹkan tó ní kẹ̀kẹ́ ní script yìí now.
Àbí kò sí níbẹ̀.
Ẹ ṣé dandan ni kí n rí inú script kí n tó sọ ni?
Please, please, just take it easy. Sorry, please. Ẹ follow lines tó fún yín nítorí Ọlọ́run.
Ok, ẹ fẹ́ máa kọ́ mi ní acting nìyẹn o.
Mi kábẹ̀ fún wọn.
Àǹtí Ṣaléwá, ẹ jọ̀ọ́, ṣé kọ́ fún yín lines yín again?
Yeah, let's go.
Anyway, ok.
I think you know it now. Let's go. Yeah, let's go. Yeah. Action.
Bísọ́lá, ẹ kí ló dé tó sọ fún mi para mọ́ mi ò yá?
Sister mi, ẹ wo, ẹ ní bínú sí mi ni. Mo gbàgbé láti sọ fún yín, ó escape mind mi. Ẹ má bínú.
Ayé ẹ dẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yẹn. Kò dẹ̀ ní dà fún.
Ah! Ẹ cut. Àní lines tó fún yín nínú script ní pé kẹ́ ẹ sọ ní kẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́ máa ń gbé tí ọmọ ọlọ́mọ. Ah, PM. Ibo tí.
Àǹtí Ṣaléwá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣebí ní ìsinmi director ṣe ń bá ẹ sọ̀rọ̀ pé kẹ́ take it easy lórí ọmọ yìí. Ẹ kí ló wá mú fọ̀tí wá?
Ẹ̀yin kò director, script tẹ fún mi tí mo kà, Tàdé ń ṣe kò sí ìfọ̀sí ń bẹ̀ náà. Why is she slapping me?
Wọ́n kàn fẹ́ sọ̀yàn dá láìmọ̀ ṣe.
Ó di dandan kó gba etí ẹ̀.
Mi kábẹ̀ fún wọn.
Ó dá mi lójú pé ẹ ń lára mi ni. Ẹ ń lára mi ni. Nítorí mi mọ nǹkan tí mo ṣe fún yín gbogbo ìgbà, ẹ máa máa wùwà burúkú sí mi. Kí ni mo ṣe fún yín? Kí ni mo gbà lọ́wọ́ yín?
Mo ń lára àwọ̀. Kí ló ní tí mo fẹ́ lára ẹ̀? Kí ló ní gangan sọ nǹkan tó jẹ́, sọ nǹkan tó jámọ́ fún mi tí mo fi fẹ́ lára ẹ̀?
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ọba ẹlẹ́san wà lókè, ó dẹ̀ máa san ẹ̀san fún yín.
Title film kan ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọba Ẹlẹ́san. Tó bá ṣe mess, máa treat for up ẹ̀, òun ni mo sọ fún yín.
Àǹtí,
Wọ́n ní sọ́jà rẹ̀.
Baby, I'm very sorry. I'm very sorry. Eh? I'm sorry. PM da.
Ó máa bínú lọ. Kó tó sọ̀rọ̀ máa bínú lọ. Ẹ wò, kí ọ̀ṣà máa bàṣẹ jẹ́ fẹ́mi o. Kí ọ̀ máa bàṣẹ jẹ́ fẹ́mi o.
etí yẹn ń dùn mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ire ire mo yàn o. Rántí mi sí rere, dákun má dà mí fún ìyà jẹ.
Doctor,
I'm with you.
ní ẹ̀yìn ìgbà tí ọmọ wa ṣe àìsàn ráńpẹ́,
Okay.
tẹ́lẹ̀ tí bá wa take care tó lọ ń ṣe tó lálàáfíà, kò pẹ́ sẹ́yìn ìgbà yẹn ni a ṣàkíyèsí pé ọmọ wa yóò lè fẹsẹ̀ lélẹ̀ mọ́. Like ìkànnú ẹsẹ̀ mi mọ bó ṣe rí, ó ti yàtọ̀ bákan bákan, so kò lè fi rìn rárá àtọ̀.
Is that so?
Bẹ́ẹ̀ ni dókítà, dókítà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Yes.
Mi bí ọmọ yìí báyìí, ọmọ mi ò ń ṣàrọ̀, ẹ jọ̀ọ́, anything tẹ́ bá lè ṣe, ẹ bá mi ṣe nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
I'm sorry. Ṣé nǹkan tẹ́ ń try láti sọ sí ni pé ọmọ yóò lè fi ẹsẹ̀ rìn dáadáa?
Lè fi rìn mọ́.
Kò lè fi rìn mọ́ rárá, doctor. Fàtìyàlẹ́nu ńlá gidi ló ṣì ń jẹ́ fún wa.
Anyway, mi ní fẹ́ kẹ́ ẹ stress ara yín púpọ̀. Ṣé gbọ́? First of all, a máa diagnose ẹni. So once it's been diagnosed, anything tó bá ṣẹ́yọ nínú ẹ̀, we will let you know.
Ok, ìgbà wo lẹ máa wá bẹ̀rẹ̀ báyìí?
Ah, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Ó yá.
Ẹ jẹ́ kí n pe ìkan lára àwọn nurses mi kó bẹ̀rẹ̀ iṣẹ́ one time.
Okay, sir.
Ìyá múlùdùn wà lélẹ́yìí. Ẹ wo mọ́mì, mo máa ń gbádùn Èmi àtàwọn ọmọ mi, fíìmù yìí kan làwọn àwọn fíìmù yìí kan làwọn. Really? Bẹ́ẹ̀ni, fíìmù yìí kan ni. Ó ti wá tójọ́ mẹ́ta tá ti rí yín on TV, ṣé kò sí, ṣé ẹ fẹ́ act mọ́ ni?
Ẹ kò sí nǹkan kan. Ojoojúmọ́ ló fi ń pè mí síṣẹ́. Bọ́ ẹ mọ̀ ọ̀rọ̀ ṣẹ́ wa yìí, èèyàn gbọ́dọ̀ máa sinmi díẹ̀díẹ̀.
Exactly.
Ara ń fẹ́ sinmi. Ẹ wo, téèyàn ò bá máa sinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èèyàn á kàn ṣàdédé collapse ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Ẹ ṣé gan.
Ẹ wò ó ti ẹ̀yẹ mi, ẹ rí ṣe rárá tá a rí yìí ló ń fẹ́ ìsinmi. Àmọ́ ìsinmi tẹ wá nínú ẹ padà sẹ́yìn TV, ẹ̀yin la fẹ́ máa wò ó.
Ẹ ṣé máa, thank you.
Ṣé ti gbọ́? And I'm also you look
Oh, thank you.
Yeah, I give the family.
Thank you. Ọ̀rọ̀ máa lọ́mọbìnrin yìí sọ. Ṣé kìí ṣe pé wọ́n ti gbàgbé mi báyìí? Ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ pa mí tì ní industry? Ọlọ́run ṣàánú mi o, ẹ́. Ṣàánú mi, bóyá kí n dẹ̀ pé PM. Bóyá kí n pé PM. Ọ̀ wo, mo dúró sí píjà rẹ̀.
PM ṣe ti mú déètì iṣẹ́ yẹn.
A ti mú ìwọ náà ló ní ká mú 21, a ti mú 20. Ah.
Ẹ kí ni?
Guess ẹni tó ń pè mí.
Ta ló ń pè ní ṣe?
Ṣaléwá.
Ṣàlẹ́wà o.
Actor ẹ̀.
Gbé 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 gbé. Fi sí spíkà, fi sí spíkà.
Kíngbe. Okay. Hello.
PM. Ah, ó mà tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú mà.
Mi gbọ́ nǹkan kan látọ̀dọ̀ yín látijọ́, ṣé kò sí tẹ́ ẹ pè mí síṣẹ́? Abẹ́ ń bínú sí mi ni.
Ah, bá yín jà kẹ̀. Madam, mi ò lè bá yín jọ yẹ kẹ́ mọ̀ pé èèyàn ò possible now. Bẹ́ẹ̀ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé mi ì tí ì rúrò tẹ̀lé plane gbogbo àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ mi báyìí.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn, PM? Ẹ ń bínú sí mi ni, ẹ má bínú.
Mi ìbínú sí yín, ìbínú sí yín kẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, tí bá ti ní ẹni iṣẹ́ next tí mo dẹ̀ rírò tẹ̀lé play, máa jẹ́ kẹ́ mọ̀.
Mi ní ní yín lára mọ́.
Ẹ tiẹ̀ ní mi lára tẹ́lẹ̀, ẹ in fact ẹ ní mi lára rárá. Tí bá ti ní ẹni iṣẹ́ tẹ̀lé ṣe, máa jẹ́ kẹ́ mọ̀.
Okay, màá máa expect call yín. Ẹ ṣé.
Okay ma.
All right. Girl.
Kò rí ẹgbẹ́ wọn, wọn ò pè mọ́, wọn ò pè mọ́. Tí o ti máa ń sọ̀rọ̀ fún ẹ kó máa gbàgbọ́ bá tó sọ pé wọn ò lu Ṣaléwá mọ́. Sórí bí mo ti ní issue pẹ̀lú Ṣaléwá ni wípé tó bá ti pèsè iṣẹ́ báyìí, òun ló máa fún ẹ déètì. Tó bá tún fún ẹ déètì, tó bá tún fún ẹ time tó bá tún dé. Tó bá tún wá fún ẹ time, tó bá tún wá dúró set ẹ̀, wá tún fún nice tó máa sọ. A ti máa sọ fún mi pé ẹ bó jẹ́ tó kò correct náà, bó jẹ́ ká ṣe báyìí náà, ẹ ká tó máa sọ fún mi ẹ tó kó máa sọ tó máa ṣe fún mi lórí set. Tó bá rí iṣẹ́, ó máa sick, kò ní lọ ṣe. Ọlọ́run lójú oríṣẹ́ gbà wọ́n.
Ṣé ti ẹ rí, má jẹ́ kí n parọ́ tán, ṣorí ibi tí mo ti fọ́ ni pé ohun tó fi lè mú Ṣaléwá pè mí. Má jẹ́ kí n parọ́ tán, Ṣaléwá ti ń rùn lé. Ọ̀hún pé mọ́ lóòótọ́. Àmì ìsọ fún ẹ ní àwọn wàkún àti Ṣaléwá wù gan tó bá di gan. Iṣẹ́ kan báyìí tá a ṣe tó ṣe mánéjà kan báyìí tí ọmọ bàbá olówó ń lé kiri yẹn torí kí n fún ní 300.
Mo ti mọ.
Nígbà tí máa pè pé àǹtí Ṣaléwá ẹni iṣẹ́ pẹ̀lú wa lónìí 22nd báyìí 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 báyìí, wàhálà ó ní aníṣòro. Àlọ́ ní pé oníṣòro làwa méjèèjì.
Oníṣòro ni wọ́n àbíbi àti ìtàlẹ́ PM.
Ṣèbí wọ́n kọ́ ló ní kí n pè? Ṣé wọ́n kọ́ ló ní kí n pè?
Kò lè bẹ́ẹ̀ mi sọ òjẹ́ lè mi o.
Kò lè bẹ́ẹ̀ sọ torí pé director ni wàá sì fún ẹ respect díẹ̀. Ó mọ̀ pé PM lè ní àwa la máa ń fojú dáadáa.
PM ló gbé káàkiri.
Súre fún mi lónìí,
Pánsá ò fura, pánsá jánu. Ajá ò fura, àjà jìn. Tèmítáyọ̀, o ò lákìyèsí o. O ò kíyèsára rárá o. Mo dẹ̀ dábọ̀ ọ̀rọ̀ yìí tó, mo dábọ̀ ẹ̀ tó pé kó má fẹ́ ọmọ tó fẹ́ sílé, ọmọ ṣẹwà tó fẹ́ sílé, mo dábọ̀ ẹ̀ tó. O ṣorí kunkun o ní àfi láàfo ni ló máa fẹ́. Òun ló fẹ́ tán ló dọ̀rọ̀ yìí o. Ló ń bá birùn kalẹ̀ yìí o.
Màámi, kí n má parọ́ fún yín. Ó ti sú èmi gan, kò yé mi mọ́ màmí.
Ẹ kò wá ṣe ní sú ẹ, ó sèmi fúnra ara mi. Àbí lọ́mọ tí nǹkan kan ò ṣe ń gbà tẹ́ bí.
Tó wá dọ̀sán gan, tó yarọ kalẹ̀, tó wá dàgbà náà tẹ̀ náwó lé lórí káàkiri. Ẹ sórí tí àgbà rí lórí ìjókòó, tọmọdé bá gorí àjà báyìí ó lè má rí. Ní gbogbo ariwo tèmi ń pa fún ẹ ńgbà yẹn pé má fẹ́ ọmọ yìí, àwọn ọmọ ní tíátà ìmíì nínú wọn láti lè lókìkí, láti lè di gbajúmọ̀, kò sí tí wọ́n lè ṣe. Ṣé ẹ mọ̀ bóyá gbogbo ohun tó náà ti ṣe ń gbà yẹn ló wá dàbọ̀ sọmọ lára báyìí? Àbí ṣàbírùn wà nínú ìran mi ni àbí nínú ìran bàbá ẹ̀ lórí rí? Ẹ́
Màmí, ṣe mọ̀ pé mo ń reason sáwọn nǹkan tẹ́ ń sọ dáadáa ń sìn. It's like wípé tẹ́lẹ̀ tẹ́ ń bá mi sọ ọ̀rọ̀ yẹn, bóyá etí tó ń dùn mí ni mo kọ sí. But náà ó dà ń pa àwọn kankan tí ń clear sí mi náà lóòótọ́ o. Ẹ wò, ẹ ti wàá mọ̀ tó wá fọ́ ní jù sí màmí. Mo ti ní mi ní sọ fún yín, but mi ò ní choice mọ́ láti sọ.
Kí ni nǹkan náà?
Ṣùgbọ́n mo tún wá ronú ara mi pé mi ní láti fọwọ́ tó ń dùn mí sábẹ́ aṣọ. Màmí, ọmọbìnrin yẹn tún ti lóyún.
O oyún àbí kí ló tún wí?
Ó sọ fún mi pé òun ti ní oyún. In fact, oyún yẹn ti súnmọ́ 2 months gan kó tó ṣẹ̀ jẹ́ kí n mọ̀.
Ó tún fẹ́ bí abirùn míì kalẹ̀. Ẹ ó yá o, orin wo là ń kọ sí gbẹ̀dú báyìí o?
Kò sórin kankan tẹ́mi plan láti kọ sí gbẹ̀dú ju èrò ìyàwó àwò lọ. Nǹkan tẹ́mi ti rò lọ́kàn ara mi ni pé màmí, mo fẹ́ start another life, mo fẹ́ fẹ́yàwó mi, màá dẹ́ kó kúrò nílé fún un.
Wo ibi afẹ́ gbòbì sí obì ti wù níbẹ̀, ọkọ mi, ọmọ ọkọ ní òkè sọmọ àlè. Ohun tó wà lórí ẹ̀mí tèmi náà nìyẹn o, pé kó o fẹ́ ẹlòmíì torí Ọlọ́run, kó o ju ọmọ yìí sílẹ̀. Bóyá n tó ń bí níran tiwọn nìyẹn, kò dẹ̀ sí níran tèmi. Mo fọwọ́ sí, mo fẹsẹ̀ gbogbo ara mo fi sí.
Dídá tí ó dá mi ọ̀run. Rántí mi o Àtẹ̀wọ́ ni mo bá là mẹ́ni tó kọ́. Níbi wọ́n gbé yàn pín lọ́rùn.
Ẹ kú jókòó, àǹtí. Ẹ ṣé gan-an. Ṣé ẹ wà okay? Báwo wà ní?
Madam, ṣé ọmọ yín kọ́ ló ń ké inú ilé yẹn?
Òun náà ni, ṣùgbọ́n ẹ wò, ẹ má dà lóhùn. Wàhálà ẹ ti pọ̀ ju, ìjọ̀gbọ̀n yẹn pọ̀. Tí bá ní kó jáde síta nsìn, gbogbo bíbá ìtẹ̀rí tí mo tún ṣe tó wà properly arranged yìí, ó máa da gbogbo ẹ̀rú fún mi ni. Mo ṣe máa máa ṣiṣẹ́ all over again. Òun ni mi ṣe ṣílẹ̀kùn fún un.
Madam, ṣé gbogbo nǹkan tó ń ṣọmọ yín ni mo mọ̀? Tí ọba nílé, tí ọba lóko, ìyẹn ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́ madam, ẹ má bínú o. Kí ni nǹkan tó ń ṣe ọmọ mi? Kí ni nǹkan tẹ́ ẹ gbọ́n pa ọmọ mi?
Ṣebí torí ọmọ yín jẹ́ disable lẹ ṣe ń bò mọ́lé tẹ́ jẹ́ kó jáde. Ṣé bí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe bí? Ṣé bí ọba Ọ̀túndá Olú ló ṣe tiẹ̀ bó ṣe wù ú? Ẹ try láti free ọmọ yẹn, jẹ́ kó máa jáde. Lóòótọ́ celebrity ni yín. But ìyẹn ò wá mean pé kẹ́ bo ọmọ mọ́lé torí pé ẹ jẹ́ celeb. But oníkálukú àbí tiẹ̀ lára. Ẹ free ọmọ yìí kó máa jáde, kátẹ́gùn máa fẹ́ sí, kó má tún lọ develop another sickness. Madam, ṣé gbọ́?
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún mi. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á tún tẹ̀yin náà ṣe. Thank you. Ẹ ṣé.
Ẹni àtànú lè ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni.
Ah, ẹ bomi sínú.
Mọyì rẹ̀ nígbà tó níyì. Ohun ìní rẹ̀ ní ìyìn àyànmọ́ àti kádàrá tá a dà sẹ́ lágbádá ni. Bá kádàrá torí pé ẹni tí ó pa kádàrá yóò pa kodoro nígbà kẹyìn. Òun máa fojú di. Máa tánú, máa fojú di.
Dà sí ẹ lágbàdá ni. Torí pé ní àtànú lé ní.
What is that? Láti bọ́.
Ẹ káàárọ̀ sà. Mo wá ṣe wáyé báyìí ni, so mo ní kí n sáré wọlé.
Ẹ wá ṣẹ́wẹ́rẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn tó wà fúnṣẹ́ ti wá fún interview láti ìdájí. Wọ́n ti ṣe interview, wọ́n ti mú wọn, wọ́n ti lọ.
Ẹ wò, ẹ má bínú, mo ní àwọn ìdojúkọ kan ló fà á tí mo fi pẹ́. Ẹ jọ̀ọ́. Ẹ sáré wọlé.
Oh, I can see ìdojúkọ. Ẹ mọ̀ kí tó máa ṣẹlẹ̀. Ìdojúkọ yín àtẹ̀yìn, ẹ jẹ́ kó mọ ilé ayé yín àti ilé yín.
Ẹ jọ̀ọ́.
Ilé iṣẹ́ tí wọ́n ń bí àwọn òrógùn dojúkọ. Ẹ gbọ́.
Ẹ má bínú sà, mi ò ní pẹ́, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Are you fat or something? Oh, I got a call. Boss calling. You don't step in. I want to pick my call. Boss is calling. You got me?
All right, sir.
Yeah, let's security. Ẹ jẹ́ kí máa yẹn máa wọlé bọ̀. Okay, thank you. You're welcome, gentleman.
Yeah, thank you very much.
If I'm really didn't have to commend you with this your CV, I'm highly impressed.
Okay, sir.
You're welcome. Well, the only challenge I can ní ni pé company wa ń bì a kì í employ aláàbọ̀ ara. In fact, tó bá yẹ pé ara ẹ pé pérépéré ni, in fact, I will employ you right away.
But, sir, ẹsẹ̀ ló ń dùn mí, kò sí nǹkan tó ṣe ọpọlọ mi, sir.
No understand ẹ, but okun ló la fi ń gbé títà. Yes, ọpọlọ wà ń bẹ̀, but what about moving around láti ṣiṣẹ́? In fact, tí bá dán wò, I will be sacked immediately. Àbọ̀ fẹ́ kí n lose iṣẹ́ mi.
Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, please.
Kò ń ṣọ̀rọ̀ ẹ̀gbin. I wish I can help as well. Tó bá yẹ pé mo ní nǹkan tí mo lè ṣe ni màá ràn ẹ́ lọ́wọ́. But I can't. It's against the rule of the company and there's nothing I can do about it. I'm sorry.
Okay, sir.
Sorry. Wá gba CV ẹ̀. I wish you all the best, huh?
Ẹ máa wo bàbá ìṣá. Irú ìrònú wo lòun rò tó yẹ pé o gbọ́ ọ̀nù mọ́tò?
Ẹ má bínú sir. Ẹ má bínú.
Ẹlẹ́dàá ẹni kò lọ bẹ̀. Tí ó bá yẹ pé ti Ọlọ́run tí mo rò mọ́ ẹ lára ni. Look at you. Máa kọ́ ẹsẹ̀ kejì tó kù, máa kọ́ ìdánù fún ẹ tó yẹ pé wheelbarrow náà máa fi rẹ̀ káàkiri. Alákòóbá.
I just said I'm sorry, ẹ má bínú.
Sẹ́yìn fẹ́lẹ́ dá ẹ. Ẹ tó bá kó bá lò wá. Kó sì lọ, idiot.
Àwọn yẹn wà frustrated gan láyé yìí. Ẹ tí mo wà ló. Ẹjọ́ yín kọ́.
Kí ló ṣe tójú ẹ̀kọ́ rí lọ́wọ́ báyìí? Kí ló ṣẹlẹ̀? Báwo níbi tó lọ?
Ṣèbí kan tí kọ́ńpì alákọ̀ọ́kọ́ sọ, òun náà láwọn lè tó sọ. Ṣé o ti sú mi?
Ọkọ mi, má jẹ́ sùn ẹ̀. Ṣé ti gbọ́? Ọlọ́run á ṣe ètò dáa. Sùn ẹ́, ọkọ mi. Wo òkùnkùn tó ṣú, Ọlọ́run mọ̀ sí o.
Tó bá fẹ́ ṣe, kó lè tè ṣe é sí gbogbo àárín tójú mi rí o ti sú èmi. Ẹ jọ̀ọ́, Ọlọ́run tètè help me.
Ọjọ́ wo gan-an lẹ̀dá fẹ́ sinmi o? Ìgbà wo lọ tẹ fẹ́ dùn ún tán? Ayọ̀mí, o ò ní ìdẹ́kun tó ń sọ yìí. Look, this is not all about you. Ẹ ṣorí òkùnkùn tó ṣú. Ẹ̀dá kánjú ni o. Bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ ṣì máa tàn síbẹ̀. Ohun gbogbo dẹ̀ yé Ọlọ́run. Ọkọ mi, ní agbára Ọlọ́run wàá ṣoríire láyé. You are not limited. You belong to the top. The top is your place and you are going there.
Bọ̀dá mi, ẹ má sunkún mọ́.
Ayọ̀mí pọ̀.
Ẹ má sunkún. Ẹ wo, gẹ́gẹ́ bí mọ́mì ṣe sọ, lágbára Ọlọ́run ẹ máa ṣoríire. Ó dẹ̀ máa dáa fún yín, ṣẹ gbọ́. Ẹ má sunkún.
Evil or àwọn orí bọ̀ tó ṣe. Tí mo lọ ra Indian tí ó lọ́nà. Yeah. Okay. Wọ́n máa pa. Oh, ṣe. Àwọn tí ń pè báyìí.
Ibi táyé dojúkọ yìí lágbára. Yeah. Ibi táyé dojúkọ yìí lágbára. Ó ṣara tamara yọ, wọ́n fojú gun tẹ́lẹ̀. Ó ṣara tamara yọ, ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló ń pọ́n. Ayé burú wọn ló ń dára sí ni. Láyé ìjọsìn ohun gbogbo ń lọ déédéé. Láyé ìjọsìn ohun gbogbo ń lọ létòlétò. Ó ṣara tamara yọ.
Ta ni bro ẹ̀? Ṣé ìyá wèrè ni? No, ta ni bò ń sọ ẹ̀ ló bò ó rí mi báyìí tí mo ṣe dùn tó, ó pè mí ní bò, sójú ẹ̀ fọ́ ni. No, sójú ẹ̀ fọ́, dá mi lóhùn náà.
Tójú mi bá fọ́ mi ní pé ẹ ní bro, jọ ṣé obìnrin nìwọ yìí tó kó gbòòrùn gbọ̀jọ́ yìí?
Ìyẹn ò dẹ̀kun ẹ. Next time tó bá rí mi, sọ pé hello beautiful woman or beautiful girl.
Èmi beautiful man, beautiful girl.
Yeah. Yes.
Ìwọ obìnrin jọ kí ló dé, ṣé o ò níyà ni? Ṣé àwọn tó ń tọ́ ẹ náà dẹ̀ ti kú? Ṣé kò sí èèyàn kan tó lè bẹ wí lágboolé yín ni? Ṣé o mọ̀ pé ó ṣì lélẹ̀ tó yìí?
Will you just shush? Will you just shush? No, kí ni headache tó ń gbó? Ó dẹ̀ ń gbó bí ajá, ó sọ̀rọ̀ bí rédíò àsọ̀rọ̀ má gbẹ̀sí. I don't know, ẹjọ́ ta ló sájà bí báyìí?
Jọ tájá bá débi ta ló máa lé nù ní àti.
Kò lè lé mi jẹ́ kó sí kan tó kún ẹ̀. Tí mo kọ́ ti ṣẹlẹ̀ ni pé I am too sophisticated to have a communication with you because ó wà tacky. Gbogbo ewu ó look shaggy. Òun ló wọ palm Gucci, ó lọ pé ó Gucci. You're just a low life, darling.
Advice tèmi fún ẹ ni pé tó bá jẹ́ kó sì lè tètè yí ẹ bó ṣe wà yìí. Torí Ọlọ́run mú ẹ látọ̀run ó dá ẹ dáadáa, ìwọ délé ayé wa ń túnra ẹ dá, òun ṣòṣì, òun ṣẹlẹ̀ ya brọ́dà.
Oh, darling.
Torí ẹlẹ́yà lílé tó ń ṣe yìí.
Darling, ṣé o ti gbọ́ nǹkan tó ń pè é sí ni?
Kí ló ń pè é sí?
Ṣorí àwa ló ń pè ní brown skin girl.
Irọ́ ni o.
Ibi táyé dojúkọ yìí
Ó wò mí títí báyìí. Ó tún wá wò jẹ́ kí n notice. Tó ṣe ìyàwó ẹ̀dá tó mi ni.
Mò ń wo bí tíyà máa jẹ lára ẹni mi ò rí.
Wèrè.
Sórí gbogbo eléyìí tó ń ṣe yìí tó rò pé òun ṣayọ̀yọ̀ yìí.
Ẹ
Ibi táyé dojúkọ
Wàá fi wá omi ò ní rí lójú. Tó bá
wèrè orí wọn tó sọ̀rọ̀.
yìí
jẹ́ pé àwọn tó ń tọ́ ẹ ò sí láyé mọ́ tó lè tètè kọ́ṣọ̀nà pé nǹkan tó ń ṣe yìí ò dáa.
Ẹ yeah.
òṣàrà tamara yọ, wọ́n ń
Obìnrin kò tó wáyé pé ìyá ẹ̀gbọ́n wà láyé ni.
Bẹ́ẹ̀nu sọ òye
fojú
Kádà kó ti kú ní
gbọ́ mọ́.
tẹ̀lẹ̀.
lójú ti lọ́nà ọ̀run.
Why are you ranting?
Òṣàrà tamara yọ, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló
Ó dẹ̀ ń rant. Ó sọ mi jọ́tà lónìí nínú ìmàtàlá yé ò dáa. Ìwọ tó lówó lọ́wọ́, ọ̀ ló bá tó wẹ́sẹ̀ ṣe gbogbo yẹn ṣe ló dirty. You look so dirty.
ayé ń burú wọn ló ń dára sí ni.
Ṣé o jẹ́ kí n sọ fún ẹ next time tó bá rúru wa báyìí? Wọ́n máa fọ́ ọlá wa máa tọrọ ẹni. Ṣé ìyàwó ẹ̀ ò lè fọ́ ìtò yẹn?
Láyé ìjọsìn o,
Ọlọ́run ò ní jẹ́ kí ìyàwó tèmi da tó rù wọ ìwọ játijàti olóṣì.
Wo mi dáadáa kó tún mi wò. Wò mí kó tún mi wò.
Ẹlẹ́yà ẹlẹ́yà ló ń ṣe.
Kí ni?
Torí ẹlẹ́yà tó máa ṣe lọ́run. Ó ju èyí tó ń ṣe láyé ìwọ bó ṣe rí.
létòlétò.
Wọ́n kò rí gbogbo bí a ṣe èrè.
Yálà yá ẹ̀ ló lórí burúkú kókó sí gbẹ́bọ̀. Ẹ jọ torí ọlọ́ ẹ̀kọ́ sí ẹ̀kọ́ sí torí máa disgrace mi pẹ̀lú àgbẹ̀ tó dá wèrè.
Tó níjòyè, níbi tó bá tó níjòyè,
Ẹ kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ jọ ẹ ṣe olóṣì.
bẹ́ẹ̀ lájà tí wẹ̀wù tó ti róṣọ.
Ṣé ìyàwó ẹ ṣé ìdí ẹ̀ rí báyìí àbọ̀ wà ṣe olóṣì ọ́bí sọ olórí.
Ibi táyé ń lọ yìí, àfàìmọ̀ kó má kó nílé, àfàìmọ̀ kó má kàlejò, àfàìmọ̀ kó má kọkùnrin, àfàìmọ̀ kó má kobìnrin.
Láti bo? Kí n jọ kẹ̀ kí n pa yín sílé bẹ́ẹ̀. Olè! Olè!
Kí ló ṣẹlẹ̀ ní?
Ẹ máa gbá bí mo máa lọ ra káàdì bẹ́ẹ̀ máa kí màá tó padà dé, ó máa ti kó gbogbo aṣọ ní ṣọ́ọ̀bù.
Ah, ó lè kò sí wèrè, kò sí wèrè, ó yá. Kí ni? Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi,
Kí ló ṣẹlẹ̀? Ẹni sùúrù wa.
ìyá, súnmọ́ mi.
Ìyá ẹ̀ bá wo ṣebí wọ́n ni mo bá sọ̀rọ̀.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Tí mo pèjẹ tó lè bá ẹ sọ̀rọ̀.
Ẹ ó yá, sọ tẹnu ẹ, kí ló happen?
Ṣẹlẹ̀ ó ní kí ló
Àlàyé, ó lè lélẹ̀.
Mo lọ ra káàdì bẹ́ẹ̀ ni kí tó padà dé wọ́n ti kó gbogbo aṣọ ní ṣọ́ọ̀bù tán fún mi.
gbẹ́nu dákẹ́. Ó jí aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe fún ẹ ní sùúrù tẹ à. Bó ṣe fún ẹ tó yóò tún jalè. Bó ṣe ẹni sùúrù ní sùúrù ṣebí kò tí kò lọ.
Àlàyé, àlàyé, jẹ́ ń bá wí, jẹ́ ń bá wí díẹ̀.
Ní sùúrù kò jẹ́ kó máa bá tẹ lọ kó ṣáà kó lọ.
Àlàyé, jẹ́ bá wí, ṣé ìgbà tó kó lọ ni? Jẹ́ bá wí díẹ̀.
Sùúrù
Kí ni?
Ó dìgbà tó bá
ẹ jẹ́ kó
Kí
káṣọ lọ.
ẹ jẹ́ kó máa
ìyá ẹ wéré.
orí ìwọ náà
Àbí nǹkan tá a gbọ́dọ̀ máa sọ́ńtà yìí.
ẹ sọ létà.
Àlàyé, farabalẹ̀ gan o, ó jẹ́wọ́ ni o. Tí ó bá ṣe ìwọ mo máa ṣe fún wọn gbòòrò o, kò sí wèrè ṣá.
So tí o bá ń ṣe mi o máa nà mí. Àṣórí ẹ ń yí ni. Ó dà pé orí àwọn tó tó ẹ̀ dàgbà ò pé.
Ìwọ má bínú ṣo gbọ́n tiẹ̀, àbúrò ní ṣe ọ, idiot.
Ah, sí wàhálà wọn náà.
Àwọn mi ò dùn mí, yé ó dùn mí. Àwọn mi, ó dùn mí. Mọ́mí.
Ẹ káàbọ̀ jàre.
Kí ló tún ṣe Pèmísírè lójú? Abẹ́rẹ́ gbogbo apá ẹ̀.
Wọ́n nà níbi tó ti lọ fẹ́ wọ́ ni kọ́lọ́n ṣàṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀.
Irú ìyàlẹ́nu wò rèé?
Bó ṣe yà yín lẹ́nu ló yè mí náà lẹ́nu o. Kọ́lọ́n ṣàṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀ ni.
Pèmísírè, ìjọ́ wo ló fẹ́ jáwọ́ nínú kátikàti? Ìjọ́ wo ló fẹ́ kúrò ń di àkàtì àyí? Ìjọ́ wo ló fẹ́ jáwọ́ nínú rédèrèdè tó rawọ́ sí i? Àmọ́ ṣá o, ìwọ àtìyá ẹ̀ lẹ́jọ́ máa máa ran, kò sí tó kàn mí pẹ̀lú gbogbo jákàjàgbá yìí. Rubbish.
Ṣé gbọ́? Ó lẹ́tí ẹ̀ ó gbọ́. Ọmọ tó bá da ti bàbá ẹ̀ ni, èyí tí ò bá da òun ní tìyá ẹ̀.
Yé, yé, wọ́n rí. Yé, mi ò ṣe máa, mi ò ṣe máa. Má ṣe máa. Yé, yé. To be sincere with you, ọ̀rọ̀ lecturer yẹn ó ti sún mi.
Ọ̀rọ̀ bóyá àwọn nìkan ló sùn. Àìsàn tó ń ṣe Abọ́yadé, gbogbo ọlọ́ya ló máa ṣe. Ó ti sú èmi gan.
Tá bá rí tàrí, a ní born again Christian lòun, born again Christian tí ò lójú àánú.
Ojú àánú dùn ẹ̀. Ṣé o ò gbọ́ nǹkan tó máa ń sọ ni? Ó ní heaven help those who help themselves.
Imagine.
Wọ́n kọ́ máa mí mọ̀.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́, ṣé wàá pa?
Bọ̀dá mi.
Ah ah, Ṣọlá pé everyday ni wọ́n máa ṣàn fine sí ṣáá.
Ẹ̀yọ́ máa ẹ̀mí àbí.
Ẹ̀ wáyé ni mo ń sọ tọrọ fún ẹ. Hope you are good.
To go Yeah, I'm fine, thank you.
Okay, enjoy ara yín. Let me see you one minute.
Okay.
Sorry, eh?
Yeah.
All right,
Ṣọlá pé màmá.
Okay.
Kú jókòó, ọ̀rẹ́ mi.
Yes, ma'am.
O kò ṣáà tẹ fóònù sí. Ṣọlá pé bọ̀dá mi máa rán mi sí ẹ.
Ẹ̀hẹ́n, kí ló sọ?
Wọ́n ní pé each time táwọn bá ti rí ẹ, pé ọkàn àwọn máa ń fà sí ẹ.
Mm.
Yeah. He said that your beauty do captivate him and he cherish you so much. In a nutshell, wọ́n ní pé àwọn máa like tẹ́yin méjèèjì bá ń date.
Come on, come on, stop that. Uh-uh. O ti like àwàdà jù, ṣé òun mi ṣeré ni?
Àwàdà bíi ti bá wa. I'm not joking. That was what he said. What do you mean? Eh?
Uh-uh. Iyọlá, láti bò síbò. Are you kidding me? Uh-uh. Irú ẹ̀gbọ́n ẹ̀ sí mi bíi ti báwo? What are you saying? Ṣé tó bá rí irú ẹ̀gbọ́n ẹ̀ tó bá rí lẹ́gbẹ̀ẹ́ mi, ò ní ní pé kí ló dé pé ṣé mo kójú sápò? Like, what are you saying now?
Irú ẹ̀gbọ́n mi. What are you insinuating?
Come on, you know what I mean. No, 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 no. Má jẹ́ kí n rẹ́gbọ̀n ẹ̀ fún. Don't even let me disrespect him. Don't.
Kò má rẹ́gbọ́n mi fín. Ó dáná, má bínú.
Ìwọ náà má bínú.
Ah ah.
In fact, mo ti ń lọ.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Yeah, lórí ọ̀rọ̀ yìí ó tó torí, I'm leaving.
Ṣọlákẹ́, but I said I'm sorry.
No, no, you don't have to apologize. Don't worry, I'm fine. Ó dàbọ̀. Bá máa kẹ́gbọ́n ẹ̀.
Hello. Hi. Hello, damsel. Hello. Hello.
Excuse me.
I'm sorry that pé earpiece tó gbé sétí ní jẹ́ kó gbọ́, mo ti ń pè látẹ̀kùn.
How may I help you, please?
Actually, anyway, my name's I'm Ayomipo.
Keep your hands first. I'm Tomisin.
All right, Tomisin, actually, we like him, and I wouldn't mind to get to know you more better if you don't mind.
O like me ni. I wouldn't get to know you better if you don't mind. Ọdẹ òṣì. So nǹkan tó dáhùn wọ náà, ìwọ arọ, ìwọ ẹlẹ́sẹ̀ kan yìí tó yẹ kó lọ máa tọrọ bára, kó lọ máa tọrọ owó bíbá ìwọ mo bá sọ̀rọ̀, tó yẹ kó lọ máa tọrọ owó, bóyá àwọn àlùmọ́ngìrì bíi tiẹ̀, àwọn arọ, àwọn afọ́jú, àwọn èèyàn rádaràda, bóyá wọ́n máa fọ́ fún ẹ. Ọdẹ òṣì.
Take it easy now. Nǹkan tí mò ń sọ yóò ti tariwo, tí ń pariwo fún ara yìí. Let me tell you something. BSc holder ni mi ò, if you see me like this, I swear.
Oh my God, BSc my foot, ọdẹ òṣì. Kí ni kí n fi BSc ẹ ṣe? Ṣé kí n lọ fọyẹ gbowó báǹkì ni àbí ìyẹn ló fẹ́ fetch mi lóúnjẹ tí mo máa jẹ? Ọlọ́run, àbí olé burúkú wo mo jí rí láàárọ̀ yìí? Àwọn èèyàn burúkú wo mo jí rí? Bóyá kí n tẹ̀ lọ sùn padà.
Tí ń sọ̀rọ̀ sí mi jù, nǹkan tí mò ń sọ ò tí bad now.
Ọdẹ òṣì, bí mo yẹn ń lọ yìí, tí n bá rí ẹ tó bá fi ọwọ́ kàn mí, tó bá ṣe sì, máa gbọ́ ọjọ́ máa rò ní ọdẹ òṣì olé burúkú.
Ọ̀rọ̀ ayé mi, ìwọ nìkan ló yé.
Bọ́ kí ló táwọn èèyàn ń ṣe báyìí? Kí ló kó rí báyìí now?
Mo máa yé mi tàn wá o bàbá, jọ̀wọ́ rántí mi sí rere. Ṣé wọ́n ló mọ̀ gbà òwúrọ̀? Ṣé wọ́n ló mọ̀ gbà ọ̀sán? Àti ìgbà alẹ́ mi, tìrẹ ni, tìrẹ ní ṣe. Gbogbo gbòkègbodò mi àti kí n lè jẹ́ ènìyàn, ìwọ nìkan ló yẹ.
Hi.
Jọ̀wọ́ má ṣe ká mi sílẹ̀ o, mo máa yé mi tán ẹ wá.
Yeah, what's up? What are you doing there? You don't share no room, you here like this. Huh? You're looking for a bike. Come, enter now.
Ìyà kì í ṣomi ọbẹ̀ o, bó tilẹ̀
Let me just enter.
Thank
wù kó kéré mọ́, òṣì kó má fi lé mi ṣe bùgbé.
My name is Wale. May I know your name?
you.
Pèmísírè. Olúwa pè mí síre àbí Ọlá pè mí síre?
Olúwa pè mí sí.
Lovely name.
Thank you.
Like orúkọ ẹ̀ dùn gan. So, how did everything now?
Why?
Ọmọ kan kò yẹ kó máa láì ní parọ́ fún ẹ, kò yẹ kó máa tọrọ kankan lọ́wọ́ Ọlọ́run sílẹ̀. Tó bá ti jí láàárọ̀ kùtùkùtù, kò yẹ kó máa tọrọ kankan lọ́wọ́ Ọlọ́run.
Really?
Yes.
Why?
Ìdí ni wípé mo rẹwà, pé kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ ẹwà tó fún mi yìí o.
Olúwa, mo dúpẹ́ o.
Yes, kó tó yẹ kó máa ṣe lọ́dọ̀ Ọlọ́run. Bá tọrọ anything ojú ẹwà yẹn nìkan lọ.
Ẹ ṣé gan.
Ó mọ̀ pé ó fọ́ ìjà. Àwọn mìíràn tó pé wọ́n ní ìdí ẹwà yẹn wọn ò rórú ẹ̀.
Yeah.
So get point me. So tó lọ́ọ̀ tí wàá fún ẹ lẹ́wà ìkọ̀kọ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ ẹwà tó fún mi. Ẹwà yóò ṣe ní wàá bàjẹ́, tí kò sì ní bàjẹ́ ní kò máa gbàdúrà kọ́ tó ní lọ́dọ̀ Ọlọ́run ni. Bọ̀ inú mi máa dùn tí n bá lè mọ̀ ìjọba tó bá lè allow me tó ẹ kí n kàn kí n pẹ̀lú ẹjọ́ wa. Yẹ kó tí ọ̀dà sáà nǹkan tí mo mean náà kó allow mi ní life ẹ̀.
Mm. Really?
Mo lè promise ẹ pé máa ṣe normal.
Okay. Ẹ mọ̀ kọ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ ní bus stop yẹn. Yeah.
Èmi sì rí kí ló ṣẹlẹ̀?
Sí kankan, mo ṣe rántí pé mọ́mì ní pé kí n bá àwọn ọba nǹkan bẹ́ẹ̀.
Tí mo ti ṣe é ni. Kó tó sọ fún mi tẹ́lẹ̀ ni wípé òun lọ sí ọgbà.
No. Yeah, I know. Mo mọ̀, but mọ́mì sí mi ṣe rántí wọ́n ní pé kí n bá àwọn ọba nǹkan lọ́wọ́ àǹtí wa kan mẹ́ẹ̀. Ẹ ṣe lọ. Ẹ má worry, fún mi nọ́mbà yẹn, màá pè. Mi nọ́mbà. Yeah, I will. Yeah.
You know what will happen now?
Ox Junction, yeah.
Then I will give you my card.
All right.
Call me anytime. This my card.
All right.
Call me if you call me.
All right. All right.
Hey, I'm going to
All right, sure, John.
Yeah.
Yes.
You wanna go? God! Ọmọ wọ́n yìí ṣe fine ṣá. Ẹ́ ọmọ orí ìbàlẹ̀ òkùnrin lásán à ìlú ìlú kankan náà àwọn akọ́mi ilé ìsinmi mi ìyàwó ni straight on ilé ìfáìn gan ni àwọn òun bó ṣe dúró sẹ́sì tó wá pupa. Oh my God. Ah! Jẹ́ kí pé zẹ̀ kí n sọ fún pé fẹ́ jọ lójú tọmọ yìí bá ti pè mí lásán. Ah, what's going on here? Where's my phone? Where's my phones? Ah, where our phones wà? Yé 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 yé. Mo gbé o, mo gbé o.
Ṣé lè lọ́mọ tí mo gbé? Yé! God! Wọ́n ti jà mí lólè ara, wọ́n ti jà mí lólè ara, wọ́n ti jà mí lólè ara. Ah, mo ti ṣe ṣẹ́wó ṣe, mo ti ṣe. Yéé! Ah, mo ṣàgbèrè ṣe, mo dáre, mo dáre, mo dáre. Ah, Ọlọ́run. Mo jẹ́ tán padà, ní láti tán padà láti lọ́wọ́ mi, kí n tètè lọ́wọ́ mi, wọ́n sọ pé mo ti drop ẹ̀ sí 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 sí. Mo máa gbé ká. Ah! Yé! Ní sùúrù, ṣé fóònù mi jábọ́ ni náà bí mo kí ló ṣẹlẹ̀? Bí mo kó fóònù sí i. Fóònù mi, àwọn káàdì mi gbọ́dọ̀ ayé tí ah! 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 Yé! Tèmi bá mi. Oh my God! Ah! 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 Ọmọ yóò lè lọ́mọ mi lọ́wọ́ sẹ́. Irọ́, irọ́. Ní sùúrù bọ̀bọ̀. Jọ, yé. Gbé, gbé, gbé. Lọ jẹ́ kí n bọ́. Lọ jẹ́ kí n bá. Ah! Mo ṣe mo ti gbé. Ah! Ah! Ẹ́ ara fún mi náà. Sùtì á, ṣé àwọn náà mo fẹ́ bọ́lẹ̀ bíbà tó.
Má kó pamọ́, má kó pamọ́. Kólẹ̀, kólẹ̀, mo ti rí. Pèmí sí rè. Ó ló ti rí fóònù àti ATM card.
Ọ̀rẹ́ mi ló fún mi.
Ọ̀rẹ́ ẹ̀ ló fún ẹ. O tún ti lọ jalè.
Mummy, mo ò jalè, mo kí n jalè o.
Ó dáa. Òun fẹ́ wọ́.
Mo ò fẹ́ wọ èdè sọ pé mo ń jalè, gbogbo àwọn ará ilé màmá gbọ́ pé kó mọ.
Kí ló dé sí mi ní pariwo? Ìgbà tó wẹ̀ ọ́ mọ́. Pèmí sí re. Ìwọ nìkan ló ń dójú sí mi nínú àwọn ọmọ tí mo bí.
Ah, mummy mi ń dojú tì yín, èmi. Dàpọ̀ ọmọkùnrin ṣoṣo tẹ̀bí tó múra bí obìnrin kan, èmi ń dojú tì yín.
Pèmí sí re, a máa jọ dá padà ni.
Ẹ máa dá kí ni padà. Ọ̀rẹ́ mi ló fún mi, ọ̀rẹ́ mi.
A máa jọ kó padà ni. Ọlọ́run, mi máa tọrọ àwọn ọmọ yìí lọ́wọ́ igi lọ́wọ́ ọ̀pẹ. Wọ́n ṣàánú mi lórí wọn. Pèmí sí re.
Ọlọ́run ẹlẹ́dàá mi, ó dẹ̀ fọ̀rọ̀ mi ṣe yanu o. Gbogbo àwọn èèyàn ló ti reject mi tán. Ọ̀fẹ́ fún mi iṣẹ́. Kò sọ̀rọ̀ kankan tó bá mi ṣe. Ọlọ́run ò dẹ̀ fọ̀rọ̀ mi ṣe yanu. Ọlọ́run tó bá dùn mí nínú, ìwọ ni màmá sí títí ayérayé. Ọlọ́run ló máa fi ìyà jẹ mí. All the opportunities that are meant to be mine, you give it to someone else that I'm not qualified. God, please help me. God help me. God help me.
Dídá tí ó dá mi ọ̀run.
God help me.
Àtẹ̀wọ́ ni mo bá là mímẹ́ni tó kọ́. Níbi wọ́n gbé wọn pín lọ́rùn.
Bẹ́ẹ̀ni, èmi náà ni.
Ire, ire,
Bẹ́ẹ̀ni, mo ti rí gbogbo àwọn nǹkan tẹ́ text sí mi, mo dẹ̀ ti rí gbogbo àwọn nǹkan tẹ́ need.
rántí mi sí rere.
Bẹ́ẹ̀ni. Ẹ fún mi ní 150. 150 ò pọ̀ ju, ẹ mọ̀ àwọn nǹkan tẹ́ ní mo ṣẹ̀ tó máa lọ wá àwọn aṣọ rà tẹ́ tún ra àwọn nǹkan kan sí so kí costume yín lè pé dáadáa. Ó dẹ̀ lè lẹ́yà fẹ́ san 40,000. 40,000 kẹ̀, 40,000 ti ké. Ẹ̀yin náà gbogbo nǹkan tẹ́ kọ sínú tẹ́ text sí mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣe ní 120 last. Ẹ lè ṣe kọjá 40,000. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, màá pè ń padà lọ́la, màá tó bá ṣe jẹ́.
Hello ma, ẹ káàsán.
Báwo ni ilé tó pè mí, kí ló ń bọ̀?
Kò sí problem ma, mo kàn fẹ́ sọ fún yín pé ẹ máa níṣẹ́ pẹ̀lú wa lọ́nà 22nd of this month.
22nd. Ah, ṣé date yẹn wà ńlẹ̀ ṣá?
Anyway, màá ní kí PA mi bẹ́ẹ̀ check date yẹn. How many scenes?
Lead role like captain.
Lead role. Ọ̀ ṣé lè sanwó mi ṣá? Torí ẹ̀yin people yìí ẹ máa fẹ́ nǹkan tó dáa, ẹ̀ dẹ̀ ní lè sanwó. Wẹ̀yìn tó rọ́ jẹ́ wọ̀ ṣá bóyá kẹ́ lọ san 350.
Ìwọ Ọlọ́run, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Èmi tí mo jẹ́ gbajúgbajà òṣèré tí gbogbo èèyàn ń wárí láti wò, tí wọ́n fẹ́ láti wò, láti pé kí n bá wọn ṣiṣẹ́. Mo wá dẹni tó ń ṣe kọ̀stúmù ọ̀sán gan. Wọ́n tún wá ń fowó ṣùgbọ́n àdàdà, wọ́n tún wá fi ń lọ̀ mí. Ìwọ Ọlọ́run, mo mà lójú ẹwà mà ṣàánú mi. Tó bá má jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan ni mo ṣẹ̀ tó ń dènà gbogbo oríire, Ọlọ́run ṣàforíjì fún mi. Mo bẹ̀ Ọlọ́run. Anyway, wọ́n ní kò kí kò tí wọ́n bá wà kí ẹ máa dúpẹ́ lórí ẹ̀.
Ṣé wọ́n ló mọ̀ gbà òwúrọ̀?
Àmọ́ 150 pẹ̀lú 140,000.
Ṣé wọ́n ló mọ̀ gbà ọ̀sán? Àti ìgbà alẹ́ mi, tìrẹ ni, tìrẹ ní ṣe. Gbogbo gbòkègbodò mi àti kí n lè jẹ́ ènìyàn, ìwọ ni.
Bọ̀dá mi, ẹ̀yin àti ìwé tẹ́ ń kà látàárọ̀ ìṣá.
Ah, wo motivational book ayé ni ìwé yìí o. Tó bá rà dúró nǹkan tí mo ti kọ́ ń bẹ̀ nípa self discovery.
Really?
Bẹ́ẹ̀ náà, ó nice gan.
So, tell me something.
Wo first one tí mo kọ́kọ́ kọ́ ń bẹ̀, ó ní knowing yourself is the beginning of all wisdom. Believe in yourself and love yourself to become a new person.
Wow.
Yes. Wo second one tó wá sọ, ó ní greatness has been deposited inside of you. You are a unique being. Discover yourself and give birth to the greatness within you.
Wow. Those are breathtaking quotes.
I swear. Ṣé wàá rí nǹkan tí mo discover ni pé ó dà pé wọ́n ní talent kò máa kọrin. Èmi náà lè like máa ṣe anything like comedy tó máa ń pààyàn lẹ́rìn.
Mm-hmm.
So mo ń wò pé bí a ṣe a lè ṣe skit ni.
Skits.
Yeah, now we can make a skit with that now.
So, how do we go about it?
Ah, I'm a plan ni. I have to plan it.
Ẹ kò sí wàhálà.
Hello? Hello? Baby girl, ọmọ, you are pretty o.
Láti bó síbò, ṣé gbádùn, ṣé wà ókè?
Kí ni mo ti sọ pé o pretty ló wá le tó yẹn? Ah, eléyìí máa ga o. Ó wà lára yín. Ah, èmi mo ní mo ṣẹ̀rá ni, ṣé o rí pé kò sí plate number lára ẹ̀ ni?
Oh my gosh!
New car ni.
Ah, ó dàbí kó sọ pé mo pretty lẹ́kọ̀ọ́.
Ẹ mo sọ bẹ́ẹ̀ bọ́ mo ti change ẹ̀. Ẹ torí pé nǹkan tó ṣe ẹni tó bá ṣeré ò lè ṣeré o.
Ah, kí ló dé?
Ẹ kò lè rí bá ti ṣe. Wo bó ṣe ń bá mi sọ̀rọ̀ torí pé mo gbé mọ́tò wá, ó ṣe wá padà fẹ́ máa bá mi sọ̀rọ̀ sí. Get out, kó mọ́tò jáde. Gbogbo eré epo ló fi para rí. Get out jọ. Olójú kòkòrò orí pé mo wà ní mọ́tò ìjọba sọ pé àpótí. Tó bá kọ mọ́tò ẹlẹ́ẹ̀kan sí, tó bá kọ mọ́tò ẹlẹ́ẹ̀kan sí, màá sọ ẹ́ aláàbọ̀ ara. Tó fine. Wàhálà èmi mọ̀ kó máa fine o. Wà á kọ́ lọ́dẹ kí Instagram gbàdé o. How many minutes ni? How many minutes jẹ́ o?
4 minutes. Mo ṣe pa ní.
Perfect, perfect, perfect. Torí pé iṣẹ́ àwọn ọmọ já lọ, já lọ, já lọ. Ẹ jẹ́ ká lọ. Ìwé kan tí mo tẹ̀, ó lè ṣe dáadáa o. Orí kan tó tọ́ ara ẹ̀ wọlé wọlé. Báwo ni láì sọ? Ah, èmi mo ní mo ṣẹ̀rá ni, ṣé o rí pé kò sí plate number lára ẹ̀ ni?
My gosh!
New car ni.
Ah, ó dàbí kó sọ pé mo pretty lẹ́kọ̀ọ́.
Ẹ mo sọ bẹ́ẹ̀ bọ́ mo ti change ẹ̀. Ẹ torí pé nǹkan tó ṣe ẹni tó bá ṣeré ò lè ṣeré. Ẹ kò lè rí bá ti ṣe. Wo bó ṣe ń bá mi sọ̀rọ̀ torí pé mo gbé mọ́tò wá, ó ṣe wá padà fẹ́ máa bá mi sọ̀rọ̀ sí. Get out, kó mọ́tò jáde.
Ṣe máa ń sọ nǹkan tó máa ń sọ ní àwọn obìnrin á ti láìkò owó jù.
Bóyá eré epo ló fi para rí. Get out jọ. Olójú kòkòrò orí pé mo wà mọ́tò ìjọba sọ pé àpótí.
Èmi náà máa make sure pé mo ṣe makeup.
Ẹ bá mi trim gbogbo ẹ̀yìn, ẹ bá mi trim ẹ kó look sexy.
Mo nǹkan tí mo wá.
Jọ kí ni kí ni bọ̀bọ́ yìí lórí Instagram náà?
Tó bá tún kọ mọ́tò ẹlẹ́kan, tó bá kọ mọ́tò ẹlẹ́kan màá sọ ẹ́ aláàbọ̀ ara.
Mo tiẹ̀ fẹ́ follow ẹ̀. Ṣé wọ́n ti ń follow ẹ̀?
Ah, tipẹ́tipẹ́.
Irọ́ ni o.
Mo ti ń follow ẹ̀ tipẹ́tipẹ́.
Ó ti ní tó how many èèyàn lórí tó ń follow ẹ̀ lórí Instagram?
Ó ti tó 10,000.
Yẹ irọ́ ni mo dáàbò sọpọ́lọ̀.
10,000.
Èmi kan máa follow ẹ̀, àmọ́ follow ẹ̀ ọmọ mo fọ́ fún. Ọlọ́run mo fọ́ fún gan-an. Àǹtí ẹ̀wọ̀ ẹ ṣe kẹ́ ẹ ṣe kẹ́ ẹ ṣe kẹ́ ẹ dáhùn. Mo kánjú ẹ ṣe kíá.
Àǹtí wọn ṣeré náà, ẹ pọ́n ṣe irun fún mi lọ́wọ́. Ẹni sọ máa ṣe fún yín. Oh, okay, yeah. Ẹ ṣé gan, it's fine. Àǹtí, mo really like bẹ́ẹ̀ ṣe bá mi ṣe irun, as in gbogbo ẹ̀, ó lè lera wọn. Then mo like party yẹn náà. It's so lovely. Yeah. Àǹtí, ẹ má bínú pé mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín. Ṣé ẹ bínú at all, ṣá?
Rárá mi ò bínú.
Àǹtí, ohun Ọlọ́run ló jogún ẹwà fákùkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀kín ló rẹwà jù láàárín ẹ̀yìn. Àǹtí, ẹ rò pé mo rẹwà gan lóbìnrin.
Ah, ẹ rẹwà gan, ẹ beautiful, ẹ very beautiful.
As in, this is so, so, so. Mi ò fẹ́ máa yinra mi kó má dàgbé yàn yinra ṣe ti understand, but I just need to tell the truth. Ṣe ti understand? Because this is, oh, it's obvious. I'm extremely beautiful. Mi ò ní ẹ̀ fine. Boy, ẹ̀ tí fine to me. Ṣe understand? Okay. Èló lówó mi?
4,500.
Oh, 4,500.
Yes.
Oh, okay, no problem. Kò sí problem. Yeah. Auntie ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Uncle, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ ayé. Mo ti notice látara ẹ kàn ń tẹjú mọ́ mi, ẹ ń tẹjú mọ́ mi. Tẹ́ bá tiẹ̀ wòyàn dé láti appreciate beauty ẹ̀, it's enough. But kí wá wòyàn kẹ́ tẹjú mọ́ mi títí pé èèyàn máa wà scary. That is alarming. Ẹ jọ̀ọ́, ẹ máa wòyàn, uncle. Auntie, so ẹ ní láti wà security conscious, ṣe ti understand? Because ẹ lè kọjá kẹ́ every Tom, Dick and Harry, àwọn riffraffs kọ́kọ́ máa wá wí báyìí. Ẹ wo bí bọ̀dá yìí sìn tó ṣe ń tẹjú mọ́ mi, ojú wọn dàbí òwìwí, ó dàbí èṣù.
Ẹ má bínú, ẹ má bínú.
I'm a bit scared, ṣe ti understand?
Ẹ má bínú, ẹ má bínú.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, next time, because bí ṣe wà yìí, mo máa wà picky ibi tí máa ń lọ. Ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ ń wá síbí báyìí kí a máa ṣe wọn fún mi ni. So ẹ jọ̀ọ́, ẹ má lè mi bí báyìí. Gbogbo ibà kan who's ni mo ní láti lo deodorant láti spray sí bí báyìí. Ok, mo ń gbọ́ nǹkan tí yẹ kí n transfer. Báńkì wo lẹ́ ń lò?
Tó bá tún kọ mọ́tò ẹlẹ́kan, tó bá kọ mọ́tò ẹlẹ́kan, màá sọ ẹ́ aláàbọ̀ ara.
Nǹkan tó máa sọ nípa àwọn obìnrin wa nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ báyìí owó nìkan ló mọ̀.
Mummy, ẹ bẹ̀rẹ̀ pé skit yẹn dùn gan. Àwọn èèyàn like skit yẹn gan.
Ah ah, ṣọ́nà skit yẹn lẹ́ sọ. Mọ́mì, ẹ máa ti wọ́n 1 million views lórí Instagram.
Yes. Wow! Are you serious?
Kí ló ṣe? Àjọ blow ni, alájọ mọ̀ wá ni.
Wo Ayọ̀mípọ̀, sọ fún mi náà, kí ló trigger skit tó ṣe, kí ló trigger inspiration yẹn nínú ẹ̀?
Ma. Èmi àkànṣe tèmi ni, Ọlọ́run ló ṣe o, wàláì mi ìbílí pé lè blow.
Can you imagine? Ṣẹ̀rí nǹkan tá a máa sọ pẹ̀lú entertainment world nìyẹn o. Gbogbo àwọn nǹkan kéékèèké báyìí, àwọn nǹkan tẹ́lómi máa wọ epo meaningless, even tí ò ní ní meaning sí àwọn entertainers gan, èèyàn ó kàn máa jù báyìí, Ọlọ́run á bá stamp ẹ pẹ̀lú ohun tí àṣẹ la bá gbìnà yá sí gbòòrò.
Yeah.
I could remember during my acting days, kí ló fún mi ní fame tí mo fi di gbajúgbajà? Ìjọ náà gbà tán gbé script náà lé mi lọ́wọ́, nǹkan kékeré báyìí ni. Matter of fact, mi ì tiẹ̀ fún ní, mi ì tiẹ̀ ronú sí kankan, kò ní meaning sí mi. You don't get it. I just believe I'm just there to do my thing. Kí ni mo ṣe rò náà sí níjọ́ náà lọ́hùn? Òun ló fún mi ní fame títí torúkọ yóò kúrò lórí mi dòní.
Wow, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ṣé orí ń sin Ayọ̀mí pọ̀ tó ń sunkún bí egbèrè?
Bẹ́ẹ̀ ni,
Mo sọ fún ẹ pé by the time God starts with you, wípé the sky is your beginning.
Olúwa ṣe Olúwa.
So ṣe ti rí ń sìn?
Yes.
Èyí tó Ọlọ́run wá ṣe yìí, ọkọ mi kò ní dáwọ́ dúró.
Wo oní concept. Bẹ́ẹ̀ ni mà. Àmín,
Amen.
Bó ti ṣe lọ yìí, ò ní wá sílẹ̀ mọ́, ó máa máa lọ sókè bẹ́ẹ̀ sí
Amen.
àmín,
ní lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Wo, mo ní another concept mo fẹ́ ká ṣe.
Keep it up. Jọ kó include mi nínú yẹn.
Baddest cameraman.
Àmọ́ mi ẹ̀wọ̀ ẹ̀jú kò ẹ má wọrí, kò sí ti yín bẹ́ẹ̀. Máa ṣe special. Ẹ má dá sí jáde fẹ́ kẹ́ wà lórí social media ẹ jọ.
Baddest cameraman.
Ó yẹ
Ẹ má gbé yẹn wá o, jọ̀ọ́ ẹ má gbé yẹn wá o, fàájì máa bọ̀.
mọ́mí ẹ̀ stop jàre, máa fi ń ṣeré omi ìyẹn níta níta.
Mi ò kò jọ.
Tó fọ́ ìsìn ọ̀nà ni.
Ah, ó Ọlọ́run ní jẹ́ kó pa mí, ó tiẹ̀ ṣe tó wá kí mi nílé mi.
Kẹ́yìn náà dẹ̀ wá kí wa o. Àwọn comedian. Bros, you are so dynamic.
Thank you, ma. Ẹ ṣé gan, God bless you, ẹ ṣé.
Gbogbo skit yín la máa ń gbádùn lẹ́yọ kọ̀ọ̀kan.
Yeah, thank you so much. Ẹ ṣé gan.
Bros, the sky is your starting point.
Amen, amen. I really appreciate it.
Ṣé ìyàwó yín lélẹ̀?
Rárá o, èmi làbúrò wọn.
Ah, àbúrò mi ni.
Hi, you're looking pretty.
Thank you so much. Ẹ ṣé gan. Ọ̀rẹ́, jẹ́ ká máa lọ náà.
Thank you.
Ah, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ, ẹ jẹ́ kí n snap pẹ̀lú yín.
Why not?
Ẹ máa sanwó o. Ẹ máa sanwó.
Ṣé 5,000 ní àbí dọ́là?
Ẹ wo euro làwọn máa ń gbádùn.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹni àtànú lè ní ó lè dọ̀là kó dá tọ̀nà ẹni.
All right. Ọ̀rẹ́, mo ṣe náà.
Ẹ ṣé gan.
Tànú
Kẹta gun wọn lórí Instagram tẹ́ bá ti upload.
sọnù o. Mo ní kó máa fojú di ẹni àtànú lè ní ó lè dọ̀là kó dá tọ̀nà ẹni. Mọyì rẹ̀ nígbà tó níyì, ohun ìní rẹ̀ ní ìyìn àyànmọ́ àti kádàrá tá a dá sẹ́ lágbádá ni. Bá kádàrá torí pé ẹni tí ó pa kádàrá yóò pa kodoro nígbà ìkẹyìn. Ó máa fojú di.
Come here. Wá. Come here. Ó já wèrè ni.
Ẹ ẹ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yé ìwọ ni.
Kí tó fi ṣídà?
Ìyá ṣe mọ́ rí tẹ́lẹ̀.
Mo dáràn.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ó rẹ̀ sí.
Ìwọ obìnrin tó dá tó báyìí.
Mo mọ̀. Màá dẹ̀ rí i pé mo pa ẹlẹ́kọ̀ọ́ olórí burúkú ni ẹ.
Yé
Mo ti help ẹ rí.
yé,
Àbí wọ́n kọ́ ló lọ jẹ́ aṣọ ńjọ́ yẹn?
Kí ló fẹ́ tọ́lọ́run ò ṣe fún ẹ?
Ee, no, no, tó fẹ́ tọ́lọ́run ṣe fún wa.
ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà mí.
Bí ẹ̀ náà wà. Mú wa. Tó kó eléyìí náà, èmi kọ́ mo lélẹ̀. Olórí burúkú kan ibì kan ló bá jẹ́.
Yé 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 yé.
Mama pa fílẹ̀ fílẹ̀.
Má pa. Olórí burúkú.
Ọmọ o, mo ṣe ráwọn yìí, ìyẹn lè ná £10,000 lórí ẹ̀.
Ọ̀rọ̀ ayé mi, ìwọ nìkan ló yé.
Ọlọ́run bó ṣe wà nìyẹn o. But wọ́n try now. Ìwọ sì máa bá wọn fà á.
Mo máa yé mi tán wá o bàbá, jọ̀wọ́ rántí mi.
Oh, my celebrity boyfriend.
Take it easy, ta lélẹ́yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù náà, kí ló dé?
Ṣé wọ́n ló mọ̀ gbà òwúrọ̀?
Ah! Is this not Tomisin?
Tómisìn náà.
Ah, mo gbọ́ tó pè mí ní celebrity boyfriend ẹ̀ sí abẹ́ẹ̀kọ́. Ilé ayé máa le o.
Ṣé o kì í ṣe boyfriend mi ni?
Bó mo ti gbé mọ́ ẹ rí.
Wo, mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi tán wo skit ẹ̀ pé ìwọ ni boyfriend mi.
My friend, I don't know you. I just go back from London. Are you normal Sophie?
But I love you now.
Èmi boyfriend ẹ.
Wo, tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣeré.
Ẹ̀ ń bọ̀ rẹ, ó dàbí orúkọ yìí ó sound familiar sí mi létí, Tómísìn tó ló ń bú ẹ pé ìwọ bàárọ̀.
Tomisin ni. Yeah now. Kò sí nǹkan tí ò sọ tán.
Oh, ìgbà yẹn nìyẹn. Please, can I take a selfie with you? And you give me your contact.
No.
Please.
Get out, come back now.
But I love you now.
Màá pa olè lé ẹ o.
Tómísìn or what is your name? Ṣé o ò mójú òun mọ́ra?
Bá mi bẹ̀ ẹ́.
My friend.
Move jọ.
I love you now.
Yes.
Kúrò ń bí mẹ́.
Ó ti rìn, gbogbo ẹsẹ̀ ti là.
Ẹsẹ̀ ti là.
Ibi táyé dojúkọ yìí lágbára. Oh, yeah. Ibi táyé dojúkọ yìí lágbára. Ó ṣara tamara yọ, wọ́n ń fojú gun tẹ́lẹ̀. Ó ṣara tamara yọ, ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló ń pọ́n. Ayé burú wọn ló ń dára sí ni.
Hello.
Ẹ rà mà. Orúkọ tèmi ni Kenny Adéyẹmí mà.
Ah, ẹ káàsán.
Production manager iṣẹ́ tí mò ń ṣe mà.
Ok.
Mo ń pè on behalf of State Council for Art and Culture ni mà. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ gan-an, bí ètò commissioner gan wà wájú mi báyìí.
Ẹ ṣé.
So, online lè get costume tó wà òkè fún wa mà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So tó bá ti dọ̀la mà, nọ́mbà tí mo fi pè yín yìí, ẹ pè mí padà sórí ẹ̀.
Ok, nọ́mbà tẹ́ fi pè mí.
So ẹ wá sọ́fíìsì wa, màá lè fún yín ní script, a lè jọ conclude everything ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, á ṣe ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ẹ ṣé ma.
Ó dà. Ọlọ́run ṣé.
Yeah, hello, my fans. How you doing? Ah, this is Jigan Aboja. Ṣùgbọ́n AGB crew now. Hey, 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 hey. Hello. Yeah, I told you guys I'm gonna be showing you somebody tonight. But guess who is the person? My mommy. Hey. See my mommy.
Hello, fans.
Mommy, say something to them.
Hello, ṣàlàfíà lẹ wà.
Hello. Yes.
Thank you for your love at all times for my son. I appreciate it so much. Thank you.
Woman lead actress ló máa play lead role nínú.
Ẹ nọ́mbà wọn lọ lẹ́ẹ̀kan ni, bó ṣe kí n tún try wọ́n sí.
Ẹ pè wọ́n, pè wọ́n.
Thank you so much. Hey, Otega, nice one.
Any call?
All right, guys, I'm gonna talk to you later. Ẹ ṣé, I'm seeing you call. Ah.
Hello.
Hello ma.
Ẹ káàsán sá o.
Kenny Adéyẹmí ló ń sọ̀rọ̀ ma. PM. Ó ní project kan tí ìjọba fẹ́ ṣe.
Okay.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹnì kan sáà ní kí n pè yín.
Okay, sir. Okay.
Ẹ̀yin lè máa ṣe lead role ńbẹ̀ tó ń jẹ́ Erelú.
Thank you so much, sir. Ẹ ṣé pé rántí mi, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Thank you so much. Mo appreciate yín gan.
Ẹnìkan kan máa o.
Okay.
Ọmọ yín ọkùnrin tó máa ń ṣe comedy yẹn. Àtọ̀bìnrin tó máa ń kọrin.
Ah, that's interesting. Gbogbo ẹbí mi lẹ fẹ́ lò yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Talent yín ló débẹ̀ mà, talent yín ni mà. Bẹ́ẹ̀ ni. So tó bá ti dọ̀la, màá pè yín, ẹ wá meet commissioner, so wọ́n á fún yín script, a lè máa sọ̀rọ̀ owó. Ẹ jọ̀ọ́, ẹ má tajà púpọ̀ o. Ẹ má tajà púpọ̀, ẹ jọ̀ọ́ mà.
Thank you so much. Mo really appreciate yín gan. Family mi appreciate yín. My regards to the commissioner.
Yes ma.
Olúwa ẹ tóbi. Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi
Ìwọ nìkan ló yé. Mo máa yé mi tán wá o bàbá, jọ̀wọ́ rántí mi sí rere. Ṣé wọ́n ló mọ̀
I think I have to make you understand now. Ó ti tó time tá a máa ní láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe yìí.
Àti ìgbà alẹ́ mi.
Kò yé mi. What do you mean?
Okay. Tí o bá yẹ, màá láyé ẹ̀. What I'm saying is you need to quit.
Àti kí n lè jẹ́ ènìyàn.
Àwọn ọmọ ní tíátà ìmíì nínú wọn láti lè lókìkí, láti lè di gbajúmọ̀, kò sí tí wọ́n lè ṣe. Ṣé ẹ mọ̀ bóyá gbogbo ohun tó náà ti ṣe ń gbà yẹn ló wá dàbọ̀ sọmọ lára báyìí? Àbí ṣàbẹ̀rùn wà nínú ìran mi ni àbí nínú ìran bàbá ẹ̀ lórí rí?
Mami, ọmọbìnrin yẹn tuntun lóyún o.
Ó tún fẹ́ bí abirùn míì kalẹ̀. Ẹ ó yá o, orin wo là ń kọ sí gbẹ̀dú báyìí o?
Kò sọ́nù kankan tẹ́mi plan láti kọ sí gbẹ̀dú ju èrò ìyàwó àwò lọ. Nǹkan tẹ́mi ti rò lọ́kàn ara mi ni pé màmí, mo fẹ́ start another life, mo fẹ́ fẹ́yàwó mi, màá dẹ́ kó kúrò nílé fún un.
Okay, darling. I have an idea. Do you know what? Let me call you back. Daddy, kí ló ṣe yín?
Ṣe mí?
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ fi ṣe mí yìí gan-an, ṣé kò ń ṣòun ni?
Daddy, mi ò really understand nǹkan tẹ́ ń sọ.
Èyí ó ń jalè, ìwọ tún ń rìn, ó ń ṣe bí àwọn atiláwí. Ìṣe rẹ, ìwọṣọ rẹ kò jọ tọmọkùnrin. Ṣé ìgbésí ayé tẹ́ ń lò yìí ṣé kò tó kéèyàn ronú?
Daddy, ẹ wo, ìgbà tí mo rí yín mo rò pé nǹkan ńlá ló ń ṣe yín ni. Ẹ dẹ́rù bà mí, Daddy. So ṣé nǹkan tẹ́ ẹ ronú fún nìyẹn? No, Daddy, because ọ̀rọ̀ yín ò yé mi, Daddy. Ẹ wò ó sìn, ṣé èmi jẹ́ àbúrò mi? Àbúrò mi ń jalè, ó ń fẹ́ wo, a lè sọ síta, Daddy. Daddy, nǹkan tó kẹtẹ́ pa àtìláwí. Daddy, ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ àwọn àtìláwí? It's not àtìláwí, Daddy. Daddy, ẹ kí n correct yín fún kankan next time. Revolutionary word lawa, Daddy. And this is called cross-dressing, Daddy. So táwọn ọ̀rẹ́ mi báyìí, wọ́n lè máa sọ nǹkan tẹ́ ẹ pé wọ́n máa fi pé, ah, Daddy, ẹ ṣe wá lóko báyìí. Daddy, ah, ẹ ní láti wake up o.
Ọmọ tí kìnìún bá bí kì í ṣìwà o. Ìwà bí ọba bí ọba ni mo bẹ lọ́wọ́ wọn. Ṣé bẹ́ẹ̀ tí ń ṣe yìí, ṣé ẹ ṣe é fi yangàn? Ṣé èèyàn tó fi yín yangàn? Bẹ́ẹ̀ tí wọ́n máa pọ̀ bí ọ̀sán bọ̀.
Ohun tá a dá sí ẹ
I don't understand. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí daddy mi ń sunkún tó ń kíbi bébì? Èmi tí ẹ̀kọ́ fi ṣolú ọmọ. Ẹ wo, ayé kan ló wà.
Ohun tó ṣe bí kò wúlò lè ní nítorí wá ìbìkítà rẹ̀ tó bá lọ dọ̀la ńkọ́.
Look like you try o. Àwọn Yorùbá tí mo bá pàdé bí mi expect ẹ rárá.
Mọ́mí, àwọn ọmọ tó ń bí ń sìn yìí, wọ́n ti ń gbàṣà alárugẹ, wọ́n ṣàṣà ni.
Wọ́n ní ìdẹ̀, honestly, wọ́n ní ìdẹ̀.
Wọ́n really try gan. So after sin yẹn, máa tún ṣe sin mi o.
Ah, of course.
Mọ́mí, wọ́n ti fún yín costume.
Mi ì tí rí costume kankan.
Àtẹ́sí náà mo ti kọ́ fún costume. Mo ń bọ̀ sí wọn.
Okay. Ẹ ṣé PM.
Mọ́mí, ẹ ṣé PM ṣẹ́ ẹ nìyẹn.
Ẹ
Kí ló táwọn àlẹ́ mọ́lẹ̀ báyẹn? Ọ̀rọ̀ ò dá lẹ́nu wọn.
ṣọ́ra ẹ o, Ayọ̀mípọ̀, má ṣe kébù lórí orí sẹ́ẹ̀tì yìí o. Mi kọ́ ẹ bẹ́ẹ̀ o.
Ti gbọ́ wọn, mi kò bẹ́ẹ̀, èmi náà ṣeré ni.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yẹn. Kò dẹ̀ ní dà fún ẹ.
Àǹtí Ṣaléwá,
Mọ́mí, kí ló tí wọ́n máa ń wà báyìí?
kábíyèsí Ọlọ́run. O rántí ìtàn kan tí mo sọ fún ọ pẹ̀lú àbúrò ẹ̀ tí ó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo ṣì young tí mo act.
Oh,
Obìnrin lẹni tí mo sọ wípé ó máa ń ní mi lára ní orí set.
àwọn ni.
Òun nìyí.
Oh my goodness. Ah, mọ́mí, ẹ wò, ẹ má wulẹ̀ bínú o. Ọlọ́run ti gbé yín ga o, ẹ dẹ̀ ní wálẹ̀. Can you just imagine?
Ayọ̀mípọ̀, bínú wípé kíni? Ẹ wo ibi tí Ọlọ́run tó tò àwa sílẹ̀ ni.
Wo ibi tó ń wà lọ́jọ́ tẹ̀lé sí. Nǹkan tá a máa sọ nìyẹn, wọ́n ní Ọlọ́run nìkan àti ìṣẹ̀dá ẹni òun ló mórí ọlọ́lá láàrin àwùjọ.
Exactly.
Eléyìí náà máa serve as a lesson fún upcoming àti both actors àti àwọn crew pátápátá. Ó máa serve as a lesson ni pé ìṣẹ̀dá ènìyàn nìkan àtọlọ́run òun ló mọ position tó ń tó kálukú sí. Kí là ń jowó ara wa fún? Kí là ń ṣe lára ara wa fún? Kí là ń nira wa lára fún? Ojú ọ̀run ni wọ́n sọ, wọ́n ló tẹ́yẹ fò láì figagbága.
Wow.
Ọlọ́run ṣeun fún àánú ẹ̀.
A dúpẹ́ fọlọ́run. Ìwà yẹn ò tí ì fi wọ́n lẹ̀ náà.
Ẹ ó ṣàfúrá ní ẹ̀rí ọkàn, ta ló máa ṣe tí ò ní wá shocked? Èmi fúnra mi mo wá shocked láti rí pé ó lòdì costume lọ́jọ́ tòní.
Máa tànú o, máa fojú di ẹni àtànú lè ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni. Máa tànú o, máa sọnù o, mo ní kó máa fojú di ẹni àtànú lè ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni. Mọyì rẹ̀ nígbà tó níyì, ohun ìní rẹ̀ ní ìyìn àyànmọ́ àti kádàrá tá a dá sẹ́ lágbádá ni. Bá kádàrá torí pé ẹni tí ó pa kádàrá yóò pa kodoro nígbà ìkẹyìn.